Ẹ̀yàn máa lè ẹ̀ ń flag program yìí, ẹ̀ ń flag ẹ̀. So táwa rí wípé táwọn èèyàn fojú wo wípé ilé kan lé mọ̀lẹ́bí ti wọnú mọ̀lẹ́bí, ẹ̀ lè má jẹ́ ká tara wa, ẹ̀ má jẹ́ ká tara wa. Gbogbo òlu nílẹ̀ Yorùbá ní lórí mo ti fẹ́ sọ yìí, ẹ rí wípé tẹ bá ń sọ̀rọ̀ family kan nílọrin, tẹ bá tún sọ̀rọ̀ family kan tó tún jìnnà sí, ó lè dúró níwájú Ìlọrin kọ́ ọmọ family kan. Tẹ́ni wọn bá trace family tó ń bu dáadáa, yóò rí pọ́ka òun, yóò ṣèdílé bàbá, yóò ṣèdílé ìyá. Gbogbo wa ti wá takùn àti ta gbòǹgbò àti karawa. Kò sí ọ̀nà tá àgbà karawa. Ìyá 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 tó máa ń pàtàkì báyìí. So kò sí family tó lè dìde ogun síra wọn, kò sí family tó lè dìde dìde pé ẹ lọ pààyàn mẹ́yẹn àbí ẹ jẹ wọ́n run. Kò ṣeéṣe, torí wípé ẹ̀jẹ̀ ti wọnú ẹ̀jẹ̀. Ibi tẹ́ni wọn lọ bájà yẹn nínú family tí ń gangan, ó lè jẹ́ pé ìyàwó méjì lọ wá láti inú ilé yẹn sínú ilé tí ó lè jẹ́ pé ọmọ yín méjì tó dóbìnrin inú wọn fẹ́ nu family yẹn tó wọ́n jẹ́ wípé gbogbo Ìlọrin pátápátá, ìyá kan náà, bàbá kan náà lójú wa. Ṣùgbọ́n ẹjọ́ tó wà nílẹ̀ yìí, gbogbo àwọn afọ wọn fẹnu kò ní kí ìjọba dá lọ́nà tọ́tọ́, kí ìjọba dá lọ́nà tó yẹ. Kọ́dà ibi tó káwọn èèyàn lára dé, bẹ́ẹ̀ bá wo bẹ́ẹ̀ máa ń gbé lọ kóòtù tàbí tẹ́ ń gbé bọ̀ wá, wọ́n fẹ́ lè ṣèdájọ́ fúnra wọn. Tí a bá tú lẹ́ni, wọ́n ṣèdájọ́ fún lójú ẹsẹ̀. Ibi tó ká Ìlọrin dé, torí pé ní tí ó ṣẹlẹ̀ rí gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ nùtàn, tá a sì gbàdúrà kó tó ṣẹlẹ̀ mọ́láyé, tó bá wá ṣẹlẹ̀ báyìí, lẹ́yìn tó ṣẹlẹ̀ yìí, tẹ́ wá síjú àánú wò, wàláhì tàlẹ́ gẹ́gẹ́ báwọn yẹn ṣe ń sọ o, wọ́n ní wọ́n sí géètì fáwọn oṣù ẹbú ni. Òun kálukú wa bẹ̀rẹ̀ tiẹ̀ wípé wọn ò kú nípa wọn, wọn ò kú níbi ẹ̀ka àwọn ẹ̀bẹ̀ náà, wọ́n bẹ̀ wọ́n sì fà wọ́n lẹ̀. Then gbogbo àwọn tí wọ́n ń ṣe pátápátá láwọn táṣìírí wọn ò tú ni làwọn àfáà yẹn wọ́n ń ṣàdúrà wípé Ọlọ́run kó tú àṣírí tiwọn náà. Tọ́lá àwọn kan pé wọ́n pọ̀, àwọn kan lónìí kan náà ni, àwọn kan ní àwọn ọ̀pọ̀. Ta ló lè jẹ́rìí sáà nìyẹn? Kò sẹ́ni ló lè jẹ́rìí sí, Ọlọ́run nìkan ló lè jẹ́rìí sáà nìyẹn. Làwọn àfáà fi wá ń gbà ládùúgbà tí wọ́n bá pọ̀ ń di irú iṣẹ́ báyìí, lọ́la tí tóbi Ọlọ́run ọba, lọ́la tí tóbi àdé Muhammad sallallahu alaihi wasallam, kọ́lọ́ ọmọ tú àṣírí wọn lẹ́yọ̀ kejì ẹyọ kejì, Ọlọ́run kọ́ ọmọ tú àṣírí wọn, torí wípé kìí ṣiṣẹ́ láàbí kékeré ni ló ṣe. Tí èèyàn bá sì pinjú pátápátá ní tó dánwò yẹn kò lè dánwò.
Àwa pẹ̀lú wọn báyìí léyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ẹjọ́ Abdulrahman tán àti àwọn tí wọ́n kó papọ̀ mọ́ lérí ikú Hafsat. Bàbá, ẹ bá kí gbogbo ara lé.
Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa káàkiri orígun mẹ́rin ayé o. Ọlọ́run máa wà pẹ̀lú wa o.
Mo fẹ́ kẹ́ ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi ni Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam Fagba.
Ẹ dákun, a fẹ́ kí gbogbo ara lè retí kí ní ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ case Abdulrahman lérí ikú Hafsat, nítorí wípé gbogbo èèyàn rò pé bóyá wọ́n ti tẹ ẹjọ́ náà mọ́lẹ̀, pé wọn ò gbọ́ kankan nípa rẹ̀ mọ́, gẹ́gẹ́ bí ìpè àti àwọn message tí mò ń gbà kẹ́kẹ́ fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ láti ẹ̀yìn wá, torí èmi ò sí nílé. Àwọn èèyàn sì ń retí látòrí ìkànnì wa yìí láti gbọ́ kí ní ṣẹlẹ̀. Ẹ bá lè bá wa bíbẹ̀ láti ibi kóòtù méjì sẹ́yìn wa.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú pé ẹ bá wò dáadáa, tí ẹ bá ṣe pé torí irú àwọn nǹkan báyìí ẹ̀ ń sábà ń rí mi lórí social media. I'm not a social media àfa or lawyer. Mi ò lẹ́yìn àwọn tó wà ń bẹ̀ òṣèdá o, but mo wà forced àti react sí assertion kan lánàá lórí Facebook. Tẹ́nìkan sọ wípé àkókò máa ń tó wọ́n ṣe pẹ̀lú case Abdulrahman náà, àgbọ̀n kankan parẹ̀ mọ́. Mo á kọ síbẹ̀ wípé níjẹta ni pé tó bá fẹ́ mọ̀ nípa rẹ̀, case náà ń come up ní ọjọ́ Wednesday tí í ṣe 2nd of July. Kódà mo describe kóòtù ńbẹ̀ nípa ní High Court number 2 ní Kwara State. Kódà mo tún sọ aago tí kóòtù sì ti pa aago 9 ni. Ẹni tó bá ní interest láti fẹ́ wá mọ tí ń ṣẹlẹ̀, tí ò bá lè dúró de ìkankan nínú àwọn ìkànnì tí ẹ ti ń gbọ́ wá yìí, wọn náà gbìyànjú tó wáyé pé ṣé Ọlọ́run ló fẹ́ ṣe, kó travel wá sí Ìlọrin, kó wá sí kóòtù tá a wí, kó wá fojú ara rẹ̀ rí. Ó better ju kéèyàn máa sọ ntójú yẹn ò tó lọ. So mo wà forced àti sọ kìnìyẹn sórí social media níbẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè, eléyìí tí a jòkó lé nìyí, òun ni ìjókòó ẹlẹ́ẹ̀kẹfà tí High Court yóò sit lórí case Abdulrahman àtàwọn yòókù rẹ̀. Lónìí tá a wá jòkó ẹlẹ́ẹ̀kẹfà yìí, omi ìta bá jòkó pẹ̀lú ògo Ọlọ́run, ìdájọ́ lókùtà gbọ́ níbi tí Ọlọ́run kún wa lórí case náà dé. Ó rí àgan. In fact, láti bí 20 ọdún, 20 ọdún àtàbọ̀ tá a ti ń ṣiṣẹ́, tèmi ti ń ṣiṣẹ́ lọ́ọ̀yà yìí bọ̀, eléyìí làkọ́kọ́ rí criminal case tó serious báyìí tí ó yá tó báyìí. Ó yá púpọ̀ torí in fact, ní àwọn ọjọ́ mélòó kan sẹ́yìn tí ẹ béèrè yẹn, nínú àwọn interview tí mo grant, mo ní láti ṣàdúrà fún ọ̀gá wa adájọ́ tó ń gbọ́ ẹjọ́ yẹn. Òun ò fi ààyè ràkàtì àkankan kalẹ̀. Tí ì bá ṣe pé tìtẹ̀mí tó jẹ́ bí ọ̀sẹ̀ 2 àbí nǹkan kan, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ là ń gbọ́ case yẹn lájọ tó ti bẹ̀rẹ̀ títí tó fi di èmi. Nítorí jẹ́ kélé yóò pé bí ọ̀sẹ̀ 2 àtàbọ̀ náà ni pé àwọn agbẹjọ́rò gbogbo olùjẹ́jọ́ àti prosecutor wọn láti lọ kọ written addresses wọn kí wọ́n exchange ẹ̀ lójú pẹ́. So látẹ̀yìnwá tá a ti ń bá bọ̀, wọ́n ti gbọ́ gbogbo ẹlẹ́rìí olùpẹ̀jọ́ tán. Àwọn olùjẹ́jọ́ níjọ́ kan ṣoṣo la gbọ́ defence gbogbo wọn. Wọ́n sì adjourn case fún adoption of written addresses, èyí tá a ti ṣe láàárọ̀ yìí náà, à ń ṣe tán náà la jáde síta yìí. Wọ́n sì adjourn ìgbẹ́jọ́ yìí sí 31st of July, ọjọ́ 31 oṣù tá a wà nínú ẹ̀ yìí. Òun náà nílé ẹjọ́ fi ìdájọ́ kò ṣe dá o, kò ṣe dá o, báyìí ló ti rí, báyìí kọ́ ni wọ́n fi ìdájọ́ lélẹ̀. Ọlọ́run kó dá ẹ̀mí gbogbo wa sí di ọjọ́ náà. So gbogbo àwa tí a bá fẹ́ mọ tó ṣẹlẹ̀ níbi case yẹn, ibi tó dé dúró nìyẹn. Wọ́n fẹsẹ̀ rá case Abdulrahman mọ́lẹ̀ ní Ìlọrin. Àìṣe bẹ́ẹ̀ níbí, torí wípé ìdájọ́ òdodo kálukú máa ń rí níbí ni àwọn èèyàn fi ń sáwà yín láti ìlú míì gan láti wá béèrè ẹ̀tọ́ wọn, torí wípé ìbẹ̀rù Ọlọ́run làá fi ṣe gbogbo tá à ń bá ń ṣe nílọrin níbí. Ó yàtọ̀ sáwọn ìlú míì. Gbogbo ẹni tí òun náà bá fẹ́ káyé ó máa ròyìn òun àti ìlú òun pẹ̀lú dáadáa, kí kálukú náà gbìyànjú àti máa ṣe òdodo nílùú wọn. Tí kálukú bá ń ṣòdodo nílùú wọn, ẹ rí i páwọn èèyàn máa wá òdodo wá dọ̀tí náà bí wọ́n ti ń wá wá sí ìlú Ìlọrin.
Òfin ní sísọnù wípé ibẹ̀ ni wọ́n ń gbẹ́jọ́.
Ibẹ̀ ni wọ́n ń gbẹ́jọ́ lọ tẹ́lẹ̀ ìbáṣẹ̀lẹ̀ ibẹ̀. Gbàtí kálukú mọ̀ pé táwọn bá dúró nílùú tí ìwọ tó ń sọ bẹ́ẹ̀, nígbà tó mọ̀ pé táwọn bá dúró nílùú yìí, àbòsí lẹ́sẹ̀ ni òjò wọn dúró nílùú yìí. Àwọn èèyàn sì mọ̀ pé àìfọwọ́ bo òdodo lójú nílọrin, kódà kó já sí pé ara wa tó bá bá wí á ṣe òun ló jẹ́ kálukú ó máa sáré wá sí ilẹ̀ yìí láti wá béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ ẹni tó bá há sí.
Ṣeun, adúpẹ́ fún yín. Abáyé ẹlòmíràn tó ní ìbéèrè tó ẹ ti dáhùn tó ṣe kókó nínú ìbéèrè náà.
Tó kù jẹ́
Gbogbo ara létí kọ́ wa àti ẹ̀ sọ wípé ẹ̀kọ́ kankan nípa case Abdulrahman mọ́. Bóyá ìtẹ́ bẹ́sì lórí péjì Sheikh Sakama láti fi ọ̀dà wa nìkan, bóyá ilẹ̀ lẹ involve nínú ìmọ̀ ìbéèrè òní.
One more thing, ibi tó yẹ kí n ti bẹ̀rẹ̀, yẹ kí n kí alájì wa tuntun káàbọ̀ ni, àmọ́ kò létí nígbà tọ́lọ́run ò jẹ́ gbàgbé yẹn yẹn. Gbogbo apápátá olólùfẹ́ alájì wa Sàkámọ̀ àtàwọn tá a jẹ́ ọmọ ìyá wọn tọ́jọ́ bí wa nílé kan náà, kí káàbọ̀ láti lẹ̀ mímọ́. Ájì náà tẹ́ lọ ṣe, Ọlọ́run ó gbà, kò ní bàjẹ́. Ọlọ́run wa ṣe oore ìdùnnú fún yín lẹ́yìn ájì náà. Wàlálà gbogbo àwọn náà táwọn kan àti lọ, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn àwọn tá a ti lọ yóò tún jálè lọ. Wàlálà haúlà wàlà quwwata illa billahi al-aliyyil azim.
Adúpẹ́ fún yín.
Alhamdulillah.
Gbogbo ara létí àwọn wa, adúpẹ́ fún ìfi ìfẹ́ àti àníyàn rere tẹ́ fi ń bá wa lọ. Ọlọ́run bá wa san ilé san rere. Nínú ìlú Ìlọrin tí a wà ní High Court, gbogbo àwọn èèyàn ńláńlá ńláńlá ni wọ́n wá focus lórí, ni wọ́n wá sí ilé ẹjọ́ lónìí láti wá tẹ̀lé ìdájọ́ òdodo lórí bí case náà ṣe ń lọ. Kódà àwọn afáwa ríbi sí Sheikh Méjì ni afáwa Asúnàláwà Ayọ̀lù, kódà nínú àwọn mẹ́gàjì tí wọ́n jẹ́ olóyè ọba ìlú Ìlọrin, bàbá wa nídàní, ẹ̀dá kan ẹja ti ṣéwù fún wọn. Wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha. Àwọn gan wa monitor case náà láti lè fi rí ìdájọ́ òdodo, torí pé nílùú Ìlọrin bíi a kì í fi ọwọ́ bo òdodo mọ́lẹ̀. Bàbá ìmáàmù wa ní Dẹ̀mbọ́, àwọn náà ń bẹ́ ń bí. Gbogbo àwọn afáwa ẹ̀rí, àwọn èèyàn ńláńlá ẹ̀rí ni wọ́n bẹ́ ń bí. A máa fẹ́ lè dágbére fúnra wa náà fún dédé àsìkò yìí. Tá a bá tún ní information tá a fẹ́ fún wa, káàfin mọ́ ti ń lọ, inshallah ẹ̀ tún máa pàdé wa. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Ohun tẹ́ ń retí ó ti súnmọ́ o. Ohun tẹ́ èèyàn ń pariwo, àyàn ń pè mí kíkankíkan wípé Master BCM TV, a máa gbọ́ nǹkan kan pa ẹ̀ mọ́, a máa gbọ́ nǹkan kan nípa ẹjọ́ Abdulrahman Alápatà lọ́rin tó kan Hafsat wẹ́lẹ́wẹ́lẹ́, girlfriend ẹ̀, tó lóun fẹ́ fi ṣe ètùtù ọlà, oògùn owó òṣòlẹ̀. Ẹ gbọ́, olórí burúkú àfà, kọ́lọ́ mọ̀jẹ̀ kọ́ ba àwọn àfọ́ ọ̀dọ́ jẹ́, torí wípé ibi ayé ń lò tiẹ̀ wá yé wa rárá, ibi táyé yìí ń lọ kò yé wa. Àwọn èèyàn ń pè mí, wọ́n ń pè mí lábẹ́lẹ̀ wípé Master BCM TV, ìbẹ̀rẹ̀ ẹjọ́ Abdulrahman bí Muhammed àbí nǹkan kan kọ́ ló kọ ẹ̀ ní ká mọ̀ sí ó kọ pé ìbẹ̀rẹ̀ rẹ̀ làwọn mọ̀ gbọ́ àwọn ògúrú ẹ̀ mọ́ sí èsì pé wọ́n ti dáwọ́ bo ẹjọ́ yìí mọ́lẹ̀. Ìpè ńgbò ti jọmọ Ìlọrin, ìgbó ti jẹ́ ẹ̀jẹ̀ Ìlọrin, tó yìí jẹ́ pé ọmọ tó kun wẹ́lẹ́wẹ́lẹ́ yìí náà wọ́n lọ́mọ Ìlọrin ni, ẹ̀jẹ̀ Ìlọrin lòun náà. Wọ́n máa jẹ́ pé wọ́n ti ṣe é ní ilé ti wọlé, ọwọ́ ti kọwọ́, wọ́n ti gbàgbé ẹ̀. Àwọn èèyàn ń pè mí lábẹ́lẹ̀ wípé àwọn ò trust Ìlọrin o, àwọn ò trust Ìlọrin o, kó má jẹ́ pé wọ́n ti dáwọ́ bò pátápátá, pé ó ti lọ, ó ti lọ náà nìyẹn, ó ti pa á lápàgbé. Mo wá rẹ́rìn-ín, mo rẹ́rìn-ín, mo rẹ́rìn-ín, mo rẹ́rìn-ín, mo tàkìtì láì ṣe pé díẹ̀ lọ́pa, láì ṣe pé ẹran ẹ̀gbẹ́ ọ̀yà, láì ṣe oró lọ́pa lókun, odidi èèyàn. Bí ẹ ṣe ń pè mí gan-an tí wọ́n ń ṣàlàyé fún mi pé àwọn ọgbọ́n nǹkan kan ń pa ẹ̀ mọ́ o, àwọn ò trust Ìlọrin. Ìlọrin wo lẹ̀ trust? Lẹ́yìn Mẹ́kà, Ìlọrin ló tún kù. Èmi ò fi pọ́lù mi lé o. Tá a bá yọwọ́ Mẹ́kà kú ń bẹ́ẹ̀ nípa òtítọ́, nípa òdodo, nípa ká tọ̀ nílànà sàríà kọ́mọ́yẹ̀, ẹ rí i pé ní Saudi gbogbo báyẹn wá ṣe ya wèrè tó, báwọn èèyàn wá ṣe ya kántáfìtì tó ń bì. Ọlọ́mọ ń kọ́wọ́ ọmọ ìbọsọ ní Saudi ni o. Wàláhì tàláhì, mi ò tí ì débẹ̀ bọ̀tà tí ń lọ tí ń ròyìn.
A sì ń tẹ̀ sí lórí Google àwọn tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Kọ́lọ́mọ kọwọ́ ọmọ ẹ̀ bọ́ sọ ni. Àwọn ọmọ pé aláàjì ni mí, aláàjà ni mí bẹ́ẹ̀ o. Wàláhì kọ́ àwọn ọmọ àrẹ orílẹ̀-èdè. Ọmọ àfa ńláńlá kan jàǹkàn ni mí, tàbá àfa lèmi gan, láwàní mi tóbi, tàbí láwàní mọ́ńbé. Bọ́ ọba ẹsẹ̀ tí wọ́n gbá ẹ mú, kódà bí èsè mùsùlùmí kọ̀ọ̀kan wọn. Tí wọ́n bá gbá ẹ mú, ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo ni. Báyìí yẹn wá sí láwọn ilé tó ń bí tí wọ́n ń tẹ òfin lójú, tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. À, ẹni tí ó ṣẹ̀ ń Saudi ò múra o. Ìwọ tó fẹ́ dáràn Saudi, o ti dì mẹ́rù pé tọ̀, o ti sáìn ni. Gbogbo tójú rẹ bá rí orí nìyẹn. Saudi kọjá bẹ́ẹ̀. Tá a bá wá yọwọ́ Saudi kúrò ńbẹ̀ ní Nàìjíríà tá a wà lónìí yìí, lórílẹ̀‐èdè yìí, Mẹ́kà àgbáyé nìlọrin. Tí a bá ní Mẹ́kà ti Saudi, kún wá ní òkè o, wọ́n fẹ́ sinmi fọ́dún 2 àbọ̀dún 3, Ìlọrin wọ́n tún wá, Ìlọrin wọ́n ti wá máa ṣe Mẹ́kà. Ìlọrin wọ́n ti wá mọ gbogbo orílẹ̀-èdè pátápátá. Ìlọrin ní lágbà wọn lálejò. Kẹ́ ẹ lè mọ bílù Ìlọrin ṣe jẹ́ ìlú òtítọ́, ìlú òdodo ni. Kìí ṣe ìlú tó jẹ́ yí pé wọ́n ń dájú èké ń bì fa. Tí wọ́n bá rù ẹ́ dé kóòtù, yàrá pọ́wọ́ ẹ mọ́ ni. Tọ́wọ́ rí ọ̀bá mọ́, mo fi àná Muhammad sallallahu alaihi wasallam mo fi sẹ̀rí, ẹnìyẹn lè bá lọ o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ kékeré o. Ọ̀rọ̀ àfa Abdulrahman Muhammad tó pa Hafsọ ìyàwó rẹ̀. Àyẹ̀wò wa ń pè mí lẹ́nujọ́ mẹ́ta yìí pé àwọn ògúrò ń pa ẹ̀ mọ́. Master BCM kò ń ṣe program lórí ẹ̀. Àwọn ọ̀gbọ́kẹ̀sọ̀ kankan mọ́. Ẹjọ́ ń lọ, ẹjọ́ ń lọ. Kódà ká tó bẹ̀rẹ̀ ìròyìn, Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa, kó dá ẹ̀mí wa sí, kó má da orílẹ̀-èdè yìí rú, má da ìlú Ìlọrin rú, má da Kwara rú, má da ilé ẹnìkọ̀ọ̀kan wa rú. Ẹjọ́ eléyìí tó tún jókòó yìí, tó bá pẹ́ jù òrùkú yóò tó oṣù kan tí wọ́n tún jókòó lórí ti amẹ́jà pé láàfà. Ẹ dákun, ẹ má jẹ́ ká pé láàfà. Tí mo bá ti ní alápàtà, ẹ ti mọ̀ pé òní ń sọ. Ẹ má jẹ́ ká fi àáfàá kún. Aláwọn àáfàá lábúlé wa náà, àáfàá kún lọrin rẹpẹtẹ. Àáfàá tó bá wá bá a débi, ṣé lọrin nìkan làáfàá tiẹ̀ wà ní? Gbogbo àgbáyé ni àáfàá wà. Àáfàá tó bá wá bá a débi wípé kó pa odidi èèyàn, ó sì gba ẹ̀jẹ̀ rẹ̀, ìgbà tíyẹn gba tàdáwà sínú ògò, sínú ike báyìí, ike fúrúùtù, ó gba ẹ̀jẹ̀ rẹ̀ síbẹ̀, ó sì gé ọrùn ọwọ́ ẹ̀ méjèèjì, ó kó inú ike, wọn lọ da ògógóró sí kó má bàa bàjẹ́. Ẹ wo ọ̀dájú èèyàn, ẹ wọ̀ ọ̀dájú èèyàn. Dẹ́ńkì kún wẹ́lẹ́wẹ́lẹ́ tó kún òní, kì í ṣe pọ́fẹ́ ṣe patí o. Wàláì tàláì, kì í ṣe pọ́fẹ́ ṣe patí bá a ṣe ń gbọ́, torí àwọn èèyàn tọpinpin rẹ̀ gán. Kì í ṣe pọ́fẹ́ fi ṣe patí tá a pè bóyá èèyàn pa màálù, wọn á kún wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́. Àwọn oníyàwó, àwọn bàbá ọkọ, wọ́n bu díẹ̀ ńbẹ̀, wọ́n gbé tán. Àwọn ìyá ọkọ, wọ́n bu díẹ̀, wọ́n gbé tán. Àwọn ìyá ìyàwó, wọ́n gbé bí ọwọ́ wájú. Àwọn ẹ̀gbọ́n ìyàwó, wọ́n gbé ọwọ́ wájú. Àwọn kan kó nǹkan fún ẹ̀yìn kan nú ẹ̀dọ̀ ìfun, àwọn kan gbé orí àtẹsẹ̀. Kìí ṣe bẹ́ẹ̀, kìí ṣe bẹ́ẹ̀ o. Bá a ṣe ń gbọ́ ọ lọ́dọ̀ àwọn tó rídìí rẹ̀ gangan, wọ́n ní gbò ṣiṣẹ́ láabi yìí tán, tó ṣiṣẹ́ yìí tán, kọ́dà mọ́tò jẹ́ ntàn yín, ń já yín sí i, èmi ẹ̀ já yín sí o, ká ẹ lè mọ̀ wípé bẹ́ẹ̀ bá wo fíìmù yìí délẹ̀, ẹ lè mọ tí mò ń sọ. Ìlọrin kọjá bẹ́ẹ̀. Wọ́n ní kó tó di pé ó ṣe iṣẹ́ ẹ̀ nì, bá a ṣe ń gbé pé àwọn kan ní wọ́n bá bàtà obìnrin 12 kan nínú ilé rẹ̀, pé tí Hafsat jẹ́ 13. Àwọn tó rí ìdí rẹ̀, wọ́n ní irọ́ ni. Wọ́n ní irọ́ ni, ògbólógbòó irọ́ ni, pé bàtà Hafsat nìkan ni ló wà nulẹ̀. Ìyún àkọ́kọ́. Dẹ́ wọ́n ní kó tó ṣiṣẹ́ òun gangan, wọ́n lòun gangan dúrọ́ọ̀gì ara rẹ̀, ó gbé oògùn olóró, ó ti gbé mì.
Sẹ́rọ̀ ògùn olóró táwa ń sọ yìí, ó dàbí tíyẹn bá ti gbé sára láwọn tí máa ń mú wọ́n ní tí wọ́n bá ń wo èèyàn báyìí, bígbà tí wọ́n ń wo ọmọ ẹ̀dì ẹni, bígbà tí wọ́n fẹsẹ̀ tẹ̀yàn pa báyìí, tójú yẹn ó ti kílíà, ọ̀dájú ó ti wọ ojú rẹ̀ yẹn, àánú ó ti kúò lójú ẹ̀, àánú ó ti kúò lára ẹ̀, ìbẹ̀rù ó ti kúò lára rẹ̀, pé èèyàn wàá káànú èèyàn, èèyàn wàá rò wípé èèyàn ẹlẹ́ran ara bíi tèmi lòun náà, gbogbo yẹn ti kúò lọ́kàn rẹ̀. Yóò máa kún ni bígbà tíyẹn bá ń kun, tíyẹn ń kun ẹdìẹ, tíyẹn tó ń pè ó tóbi ju ẹgẹ kéékèèké kó lè tó wà, yóò máa fìfọkànbalẹ̀ ṣe lọ ni, tí ò ní wẹ̀yìn pẹ́ nìkan kó mọ òun, tọkàn rí ó balẹ̀ bígbà tẹ́pọ̀ ní pírẹsidẹ́ǹtì àgbáyé. Wọ́n ní àwọn oògùn lágbára fa kọ́lọ́nkọ́ là wá ń bẹ̀ o, kọ́lọ́nkọ́ sọ wa o, kọ́lọ́nkọ́ dáàbò rẹ̀ bò wá o, mọ́jà sírin o, torí kọ̀sẹ́ntì rúri ò lè kàn. Kìí ṣe ìgbà pé ọkùnrin ló móbìnrin, àìmọye obìnrin kan tí ń ṣògùn owó tá à ń gbọ́, obìnrin gangan ní sọ wọn ní àwọn náà ń soso lẹ̀, wọ́n ní à ń soso lẹ̀. So bá a ti ń sọ pọ́kùnrin ń ṣe bẹ́ẹ̀ lóbìnrin wọn lóbìnrin náà ń ṣe. So àdúrà tá a máa gbà ń ṣe ni pé àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbánu wa, ọlọ́mọjà kú ọwọ́, mọ̀jà sírin o. Ọjọ́ tí aburú ọ̀sẹ̀lẹ̀ mọ̀jà rìn lọ́jọ́ yẹn. Ọ̀rọ̀ àfsọ̀ ń bẹ́ńlẹ̀, ẹjọ́ ń lọ lórí rẹ̀ ní court, ibi tí wọ́n bá dé ń sìn yìí. Ṣe é rí, ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Pẹ̀lú ògo tọ́lọ́run ọba, ìjókòó ò gbọ́dọ̀ gbé ọ̀kan lọ́mọ́ báyìí. Ẹ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, ìjókòó ilé ẹjọ́ tí wọ́n wá fi ṣe ìdájọ́ rẹ̀ gangan. Ṣe mọ̀ pé à ń bi mẹ́rin wọn kó wọn ní àwọn bọ́ọ̀rẹ́ ni bí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Èmi ò lè sọ sáàrin yẹn, mi lè dáhùn sáàrin yẹn pé bọ̀ bẹ́ẹ̀ ń pa àwọn mẹ́rin wọn kó papọ̀, òun ni wọ́n kọ́kọ́ mú. Ìgbà wọn fún kórópọ̀n, tí wọ́n fún kórópọ̀n, tí wọ́n fún kórópọ̀n, tí wọ́n fún dáadáa, wọ́n ibi iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ṣe, wọ́n tún fa èèyàn mẹ́ta yọ, wọ́n jẹ́ mẹ́rin. Ẹ rí i pé ní kóòtù ńgbà kan tó lọ tó ní pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ò sí ní ara òun, ipò nìkan sọ ó nìkan gàbádáyà ń lò ń dá sẹ́wọ̀n ṣe o. Sọ̀rọ̀ ìjọba wa gbà bẹ́ẹ̀ ẹ́, ṣé ọ̀rọ̀ ilé ẹjọ́ gbà bẹ́ẹ̀ yẹn? Ní tí wọ́n bá fi ṣe ìwádìí, tí wọ́n ṣèwádìí, tí wọ́n fi mú fúnlẹ̀ ẹni ọ̀rọ̀ kàn, tí wọ́n lọ kóró pọ̀pọ̀ títí tí wọ́n fún pọ̀, ní tí wọ́n bá fi gbé rìsọ́ọ̀tì jáde pé wọ́n tún mẹ́nìkan kún, wọ́n mẹ́nìkan kún, wọ́n mẹ́nìkan kún, sáwàdà ni. Aláwọ̀ alama, Ọlọ́run lọ́mọ tẹ́nìkan mọ̀. Ṣùgbọ́n níbi ìwádìí tó tọ́, níbi ìwádìí tó péye, ẹ sì mọ̀ pé ìjọba àwọn èkó nǹkan wọn kù lábọ̀. Àwọn tó rí wọn pé tọ́lọ́pàá ọba ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́ ní neat. Ìyà tí wọ́n fi ń jọ ọlọ́pàá tẹ́lẹ̀ ni. Iṣẹ́ ọlọ́pàá èyí ṣiṣẹ́, kìí ṣiṣẹ́ gbẹ́gbẹ́. Ṣùgbọ́n ìgbà tí ìyà bá pọ̀, ìgbà tí ìyà bá pọ̀ fún yàn, èèyàn lè rí ìyà kó sì pè ń bàbá. Ní tí n sọ yé wa, tí ebi bá mú yàn dáadáa, ìyá lóko, bàbá lóko, wọn á fún oúnjẹ lọ́mọ ti skul dé. Ebi tí mú bọ̀ láti skul, kí ìyá tó dé ó dìrọ̀lẹ́, ibi yẹn gbóúnjẹ sí òun ò rí. Ìgbà tí bàbá fi tó wákàtí 2, wákàtí 3 sígbà tó dé, yóò rí ọkùnrin tó dúró báyìí, àwòrán obìnrin ní ọmọ wò. Wọ́n mọ̀ pé sílífà ló dún ẹ̀yàn, mọ̀ pé yẹ̀kínì ni. Ebi ti gba ojú rẹ̀, ó ti gba làákàyè. Ebi lágbára. Ìjọba tó fìyà jẹ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè kì í ṣe ọlọ́pàá nìkan, àtàwọn army, àtàwọn navy, àtàwọn air force, àtàwọn ọlọ́pàá ní bàtà wọn bẹ́ǹdì báyìí, ṣòkòtò ya mọ́ wọn ń dì í. Wọn ò san owó oṣù tó dáa fún wọn, wọn ò sì tún ní san lásìkò. Àwọn alọ́lọ́pàá ń gba bíráìbù. Ẹ̀yin náà jẹ́ àjọ gbé yẹ̀wò wọn lọ́lọ́pàá ń gba bíráìbù lẹ́gbẹ̀ẹ́ títì. Wọ́n ń ṣiṣẹ́ lọ́nà tí ò tọ́. Ẹni ebi ń pa tí ò jẹun wá, tó níyàwó tó bímọ, àbúrò tó ń gbọ́dọ̀ ẹlòmíì, ìyá ń gbọ́dọ̀ ẹlòmíì, bàbá rẹ̀ ń gbóko ní ń tọ́ bàbá rẹ̀.
Ìní ń fowó ránṣẹ́ sí bàbá ńlé, ẹ̀yin sì kọ̀wó tẹ́ ẹ kẹ́ ẹ san ẹ̀ san dédé rẹ̀. Àwọn ìjọba lèmi bá sọ̀rọ̀ yẹn o. Ìjọba àpapọ̀, owó tó yẹ kí wọ́n san dédé géèjì pé à okùn kan lélẹ́yìí gbà o, bóyá 500,000 lówó rẹ̀ tó, wọ́n ń fún ní four ẹ̀ bó à ń pè 40,000. Ẹni tó yẹ kó máa fún 500,000 tí wọ́n á fún 40,000 sọ́ka owó ọkọ̀. Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ojú ni. Ẹ wá ń bú ọlọ́pàá pé wọ́n ń gba bíráìbù, wọ́n ń ṣe wá, wọ́n ń ṣe. Ìjọba gan ló yẹ ká mú, ìjọba gangan ló yẹ ká mú, ìjọba ló dálẹ̀. Bí ìjọba bá rìn lọ́nà tó tọ́, tí wọ́n rìn lọ́nà tó yẹ, bó bá jẹ́ pọ́lọ́pàá 10 lágbára yín bá ká, ẹgbẹ́ ọlọ́pàá 10 kẹsàn-án tó dáa fún wọn. Òótọ́ ọ̀rọ̀ débi òótọ́ ọ̀rọ̀ o, kò sì ní ká má sọ òun. Ẹ wà lọ́lọ́pàá ń gba bíráìbù, ẹ̀yìn ọlọ́pàá wọ́n ń gbàbẹ̀ tẹ́lẹ̀, èwo wọ́n ń bẹ̀ tẹ́lẹ̀, èwo wọn ò bẹ̀ tẹ́lẹ̀. Bébí bá pààyàn, kò sí tẹ̀yìn ò lè ṣe. Bébí bá pa bá lélẹ̀, yóò jẹran sàsùn onísàsùn. Mi à ń bá ka mọ́ bẹ́ẹ̀ ní ó dára lé, tí wọ́n bá ka mọ́ bẹ́ẹ̀ yóò dolè. Ẹ tọ́jú ọlọ́pàá, gbogbo àwọn agbófinró wa, ẹ tọ́jú wọn. Ìjọba, ẹ tọ́jú wọn. Ẹ̀yin tẹ́ ẹ tá a dìbò fún, ẹ wàá wọlé láàrin ọdún 4, gbogbo ohun tí ọlọ́pàá ti ń ṣiṣẹ́ bọ̀, sọ́jà ti ń ṣiṣẹ́ bọ̀, navy ti ń ṣiṣẹ́ bọ̀, air force ti ń ṣiṣẹ́ bọ̀, àwọn paramilitary ti ń ṣiṣẹ́ bọ̀, àwọn kọ́sítọ́ọ̀mù, àwọn oríṣiríṣi, gbogbo àwọn agbófinró tá a ní lórílẹ̀‐èdè yìí. Ẹlòmíín sì ti lu ọdún 10 lẹ́nu iṣẹ́, ẹlòmíín ti lo 20 ọdún lẹ́nu iṣẹ́, ẹlòmíín ti lo 25 years lẹ́nu iṣẹ́, ẹlòmíín ti lo 30 years. Ẹ sì ní 35 lẹ́ ń sáàkì wọn, àìwò lẹ́ ń pè lẹ́ ń rìtáyà wọn. Ìgbẹ̀yẹn bá fi 30 ọdún ṣiṣẹ́, àwọn ìjọba wa yìí ọmọ dáa. Wàláhì tàlẹ́, àwọn ìjọba wa yìí ọ̀dà. À ní ìjọba lórílẹ̀‐èdè yìí, a ní ìjọba tó dáa, ìjọba tó dò tí dé, a ní ìjọba tó dáa. Ẹni títí ń ṣiṣẹ́ bọ̀ bí 30 ọdún, tí ń sin ìjọba bọ̀ ní 30 ọdún, tí ò ní agbára àti ra bajaj machine, bajaj mò ń sọ o, agbára owó oṣù rẹ̀ ọ̀ka kọ́là kápò nìkan nígbà àtìyàwó tí wọn ò tí ì bímọ. Owó oṣù tí ń gbà yẹn, kí wọ́n dájọ́ kún oko fún kọ̀ọ̀ká owó machine. Á wàá dìgbò súkẹ́súkẹ́, wọ́n tún ní wọ́n rí igi rẹ̀, wọ́n sòjóró, wọ́n wàá wọ, wọ́n gorí àléfà tàì gorí àléfà, kò ní tì tó oṣù 2, oṣù 3, ẹ mọ̀ gbọ́ pé wọ́n ra lé l'Àbújá, wọ́n ra lé London. Kìí ṣe rọ̀, àwọn tó rí wọn tán wọ́n ń sọ. Bẹ́ẹ̀yàn bá rí èèyàn tán, kò ní máa sọ̀rọ̀ ń pa èèyàn. Kò ní tì pé ọdún kan, iṣẹ́ tẹ́ni iṣẹ́ tọ́lọ́pàá ń ṣe bọ̀ á mì. Gbogbo àwọn agbófinró wa tí ń jẹ́ kí ẹ̀mí wọn balẹ̀ nínú ilé, tá a fi ń lè sọ̀rọ̀, tá à ń rorun sùn, táwọn ń sùn ta. Bí ẹ bá wọn pólísì náà, wọn ò gbọ́dọ̀ sùn o, torí ẹni tí ó sọ lù yọkọ̀ sọ́ra ẹ̀. Bọ́ ọba ẹ̀ sùn lẹ́nu iṣẹ́ táwọn ará bí ká ẹ mọ́, ó yíwọ́ nù, ó yíwọ́ ni. Ọlọ́pàá àbọ̀dẹ tó sùn lẹ́nu iṣẹ́, ó ń fẹ̀mí ara ẹ̀ takáìtì ni, ó lè kọ́ wáyà anytime, iná gbé. Ṣèjọba gidi la wá ní? Ọlọ́pàá, sọ́jà, navy, paramilitary, gbogbo wọn, kọ́sítọ́ọ̀mù, navy, gbogbo wọn tí wọ́n ti ń ṣiṣẹ́ bọ̀ lọ́gbọ̀n ọdún, ẹlòmíì ò ní owó tí ó fi ra machine títí ń gùn, ọ̀kadà ni wọ́n ń gùn jojúmọ́. Ẹni tó wá débi olóṣèlú tó dìbò tó wọlé, kò tí ì pé oṣù 6, ń ra lé 100 million, ń ra lé 200 million, tí èsì ẹyọkan, tí èsì méjì. Ẹ wá lọ́lọ́pàá ń gba bíráìbù náà. Ẹ jẹ́ àjọ fojú wo ó, táwa lọ́lẹ̀bi, ta ló ní ẹ̀bi? Ṣèjọba lọ́lẹ̀bi ní àbọ́lọ́pàá? Bàbá sì bí àwọn èèyàn sì wọ́n bẹ̀rù ìjọba wọn lọ́lọ́pàá lọ́lẹ̀bi. Ìgbà tó léèyàn ń bẹ̀, bọ́ba léèyàn ń bẹ̀ ni tí bóyá bàbá rẹ lọ́lọ́pàá àbí ìyá lọ́lọ́pàá tí wọn ò rí school fees rẹ san. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ti daṣẹ́wó. Gbọ́ bá ti mọ̀ pé gbọ́dọ̀ bàbá ọ̀ka yóò dọ́gbọ́n sí fúnra ẹ, yóò tààbọ̀ nínú ara ẹ̀, yóò fi kún owó bàbá, yóò san school fees, kò kú níyàn lára. Ẹni ọba rú yé orú yé nu, èso bá sì bọ́ sóyún tọ̀, yóò wá nǹkan sẹ́. Ẹ wo ibi tí àwọn ìjọba yìí ń gbé wa lọ. Ẹ wá ń kígbe pọlọpọ̀ ọ̀dà ìgbòlọ́lọ́pọ̀ ọ̀dà sí. Ṣé kòkòrò ló mú wọn ní àbíkúrú náà?
Ìjọba níjọba òsì tá a ní, a ní ìjọba gidi. Tá a bá wá níjọba gidi ni, ṣé bàtà ọlọ́pàá bẹ́ǹdì, ṣé ṣòkòtò ọlọ́pàá jẹ́ǹdì, skẹ́ẹ̀tì ọlọ́pàá ṣé ọmọ tú létí? Wọn ò jẹun yó, ẹni wọn ṣiṣẹ́ dáadáa. Ẹ̀tún àwẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà kan ti àwọn Boko Haram, Boko Haram, Boko Haram, Boko Haram. Wọ́n wá ń pariwo ńgbà yẹn, ha, ìjọba ti ra irinṣẹ́ fún wọn tí wọ́n fi fèsì Boko Haram. Ìjọba wa yìí ọ̀dà, ìjọba òsì la ní àti níjọba. Ìjọba òsì ńlá ní lórílẹ̀‐èdè yìí àti níjọba. Àṣepọ̀n pàtó ni wọ́n rà. Ìbọn ti tẹ́lẹ̀ tí wọ́n ti ní tómi ha ni wọ́n ní ó kùn lọ́dà. Ó ní wọ́n sáfíìsì, wọ́n kó lé wọn lọ́wọ́, wọ́n ní wọ́n lọ fèsì Boko Haram. Boko Haram ti ń lọ tọmátìkì. Sẹ́yìn náà lè lọ, ẹja jọ gbé yẹ̀wò. Sẹ́yìn lè lọ kí ẹnìkan gbé tọmátìkì dání, kẹ́nìkan gbé sakabula dání. Sọ̀rọ̀ agbára lélẹ́yìí àbọ̀rọ̀ oníṣẹ́. Ibi tí orílẹ̀-èdè yìí, ibi tó wá wọ́ọ̀sì dé, wọ́n tún wá là ń Boko Haram tó lọ sí Dodan Barrack lẹ́yìn Kaduna. Ibi wọn ti ń tẹ̀lé àwọn sọ́jà gangan, sọ́jà orílẹ̀-èdè yìí ni wọ́n ń sọ o, táwọn orílẹ̀-èdè mìíràn tó ń kó àwọn sọ́jà wá fún wa ká máa kọ́ wọn ní iṣẹ́ ogun. Wọ́n là ń Boko Haram gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ ń bẹ̀ ni. Wọ́n tó ń kálukú dọ̀bálẹ̀, wọ́n wá kó irinṣẹ́ tó wù wọ́n, àwọn kó lọ. Kò sẹ́nì kankan tí wọ́n rí mú. Ẹjẹ́ àjọ fi wé sẹ́rí sọ́jà tí ò jẹun yó, tí wọ́n ń rọ́jú ṣiṣẹ́. Sóńgbà Boko Haram bá wá yọ sí wọn lójijì, tí wọn ò ní dọ̀bálẹ̀ kún wọn bẹ̀bẹ̀ pé ẹ ṣàánú wa o, ìsìn tá jẹ́ ń tá mú ìlà bá wa, ẹ̀rẹ̀ ẹ̀sẹ̀nu kẹ́m ẹ̀sìn mẹ́ló tẹ́ bá wa jìjà ẹ̀yin náà tiẹ̀ ti dìbò tá a gbé dání, tá a bá yìí èèyàn bíi 50 ní ọ̀pálẹ̀ kan náà, wọn kò tí wọn kó àwọn lọ. Ẹ wá ń blame pé wọn ò ṣiṣẹ́ dáadáa. Ọ̀nà ìdá tí wọ́n fẹ́ fi ṣiṣẹ́ dáadáa no. Ẹ jẹ́ àjọ gbé ìyẹ̀wò ọ̀nà dà. Ẹ jẹ́ àpàdà síbi àti ń bọ̀, ẹ jẹ́ àpàdà síbi àti ń bọ̀. Ọ̀rọ̀ ìjọba yìí ń bí mi nú. Story tiwọn ò míì ní fíìmù míì ní í ṣe fún wọn, fíìmù míì ní í ṣe fún ìjọba. Ìjọba àpapọ̀ gangan ní kì í kan state o, kò tí ì kan state kọ̀ọ̀kan local. Èmi pẹ̀lú federal lájọfà kẹsẹ̀tì yóò ń bẹ lọ́tọ̀, kọ́mọ retí ẹ̀. Nísìnyí àwọn ń sọ̀rọ̀ nípa ẹ má jẹ̀já pè ní Abrahamu alápàtà. Àwọn ń sọ̀rọ̀ nípa alápàtà. Àyàn ń pè mí lábẹ́rẹ́ lẹ́njọ́ mẹ́ta yìí pé àwọn ọ̀gbọ́n nǹkan kan ń pa ẹ̀ mọ́. Sí èdè pé wọ́n ti da ọwọ́ bo ẹjọ́ rẹ̀? Mo wá rẹ́rìn. Dáwọ́ bo ẹjọ́ bíi bò ó. Níjò ní Ìlọrin dìlú yẹ̀yẹ́, níjò ní Ìlọrin di ìlú yẹ̀yẹ́. Bí gbogbo ìlú bá bàjẹ́, Ìlọrin ò lè bàjẹ́ o. Bí gbogbo ìlú bá bàjẹ́, Ìlọrin ò lè bàjẹ́. Kódà wa bàbá wa Mudiru Morikas, bàbá wa Sheikh Habib tí wọ́n ní Morikas Agége, wọ́n ti sọ rí wípé bá a bá wo ìjọsìn gangan, bá a ṣe ń ṣẹ̀sìn Islam, bí ẹ̀sìn yìí ṣe yé wa sí, bá a ṣe ń fi taratara ṣe é sí, bá a ṣe kó lọ́kàn sí, tá a bẹ̀rù Ọlọ́run, tá a bẹ̀rù Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tá a mófin Ọlọ́run ṣẹ. Wọ́n ní tó bá bá Saudi kaba ṣe bá wọn sí competition, Ìlọrin òun ní Saudi o. Ó wá lè jẹ́ pé point tá a fi win ni wọn ò ní pọ̀, ṣùgbọ́n àwọn ènìyàn wọn níbi tẹ́sìn dùn wá láàdé. Òótọ́ àtòdodo, bí orílẹ̀-èdè yìí ṣe bàjẹ́ tó, Ìlọrin ò bàjẹ́ déédéé bí òtítọ́ àtòdodo. Ẹ rí pọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá ní ẹjọ́ ń sìn yìí, Ìlọrin wọ́n ń gbé wá. Ìlọrin ní Ìlọrin wọ́n ń gbẹ́jọ́ wá. Tó bá ti fẹ́ kọ ìyà, tó fẹ́ kọ ìrẹ́jẹ, tó fẹ́ kọ pé wọ́n ń yájú sí ẹ, gbé case ẹ wá lọrin, ọ̀rọ̀ rí ọ̀dayọ̀. Saheed Òṣùpá ibo ló gbé Sàṣùwá? Ṣebí Ìlọrin ni, Ìlọrin ló gbé wá. Bí Sàṣù ṣe máa ṣe gàlàgèlè gàlàgèlè, gbogbo bí ṣe máa ṣe pìtìpìtì, wọ̀mùwọ̀mù, bòǹbòǹ tí ń ṣe, ó dínkù àbí ó dínkù? Ó dínkù, ó dínkù náà. Ẹ tún wo Alájà Káúlà Ìbàdàn. Alájà Káúlà ti bẹ́ẹ̀ mọ̀ wọ́n tẹ́ máa ń ṣe agbèrò Mẹ́kà mọ́ra wọn, tẹ́ ń káyọ̀ yẹn lọ àfáàlò náà. Igbó ń pẹ̀lú bàbá tó gba góòdì tí wọ́n tẹ́ sí ní tí ń bẹ láàrin wọn, Ọlọ́run lóye ní tí wọ́n fi ń rojọ́ síta nìkan làwa ń gbọ́. Alájà Káúlà ṣẹ̀ṣẹ̀ bọ́ ń bẹ̀ lánàá ni. Ìgbà wọn rúdé lọrin bí eré bí àwàdà, wọ́n tì sókè kúra. Ìta ní sọ pọ́bìnrin yẹn sẹ́wọ̀n? No, ẹ jẹ́ àjọ sọ, ta ló ń sọ pọ́bìnrin yẹn sẹ́wọ̀n? Ẹ̀ẹ́n, obìnrin ni o, wọ́n jù ú síbẹ̀. Ṣùgbọ́n lá ìwà Ọlọ́run ló mọ bó ti ṣe rìn Ń dákọ̀ Ṣéhù Làbíbù, gbogbo ọmọ ra wọn kó ń dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n fààyàn kú ń bẹ̀. Bẹ́jọ́ ti tán sìn bí ò ti tán sìn àmà lèmi fi ń yé yín wípé Ìlọrin kò kí ń ṣèlú yẹ̀yẹ́. Ìlọrin etí Ìlọrin ò sì gba kò gba ìrẹ́jẹ kí ọmọ rẹ̀ yàn jẹ. Ìlọrin ọ̀gbá o, Ìlọrin ọ̀gbá o, a sì fọba wa tayín kọjọ́ tó gbọ́mọ̀sọ́. Ẹ rí i pé ń ṣe fíìmù lórí ẹ̀ ń gbogbo gbà, ń sọ̀rọ̀ lórí gbogbo gbogbo kí oyin lè mọ́mọ́ ọmọ bú ọba ẹ̀mí ló lẹ́yìn gbọ́ rí Ìlọrin kí lè mọ́mọ́ wa ló ń jẹun yó, ó mu àtúnyó ọba wa ní ọmọ bú. Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ àrírí nǹkan burúkú ńlọrin. So pé ètò ti tó ńlọrin, Ọlọ́run ló sì mọ́ mọ́tò. Ibi à ń lọ ni wípé ẹjẹ́ àtọwọ́ fàbọnu ntẹ́ ń retí ọ̀padà ṣẹlẹ̀. Ìdájọ́ alápàtà Abdulrahman Muhammed tọpa Hafsọ, ìdájọ́ rẹ̀ ó wáyé láìpẹ́ yìí. Fáínà ìdájọ́ tí wọ́n fi rojọ́ gangan, tí wọ́n fi sọ pé ibi tó tí ó ṣẹlẹ̀ ní o, ìtì ó ṣẹlẹ̀ ní o, ìtì ìjọba ó ṣe lórí ẹ̀ ní o, yóò wáyé. Kódà bí mo ṣe ń wò ó pẹ̀lú ògo tọ́lọ́run bá ìjókòó gbọ́dọ̀ ju ẹ̀kan lọ mọ́. Ṣebí tí ìjókòó tí ń sọ jẹ́ kó yé wa. Ṣé ẹ mọ̀ pé tí ẹ̀ bá lẹ́jọ́ ń kóòtù, wọ́n lè ti ẹnìkan mọ́lé tàbí káwọn kan sí àmì èjì kalẹ̀ pé tọ̀ ẹ mọ̀ wá rí ẹ mọ̀ wá pàdé ń kóòtù. Yọ́sà ní iye ìgbà tí wọ́n fi wá máa wá máa wá máa wá. Tó bá yá, ìjókòó parí ọ̀padà dúró wípé tọ́ ọ̀la wọn dájọ́ òun tó kálukú ó kílíà, ẹni tí ó lẹ̀ wọ́n lẹ̀ wọ́n, ẹni tí wọ́n fi lé ó fi lẹ̀, ẹni tí ó sì ní lẹ̀ wọ́n tí wọ́n fáìnì inú kọ́ lẹ̀ wọ́n, inú kọ́ san 1 million ìwọ lọ faramọ́. Ẹlòmíì wọn ò sì ní dájú ẹ̀wọ̀n mu tọ̀ wọ́n fáìnì ẹ̀yẹ báyìí tàbí tọrọ àforíjìn, ṣe fídíò jáde fi bẹ̀bẹ̀. Oríṣiríṣi ìdájọ́ ìní máa wá. Ṣùgbọ́n ìtọ́ wà nílẹ̀ yìí, bí mo ti bẹ̀rù lọ ní gangan nu o, kì í ṣe pé bíbẹ̀rù kà. Ìgbà tóun wò sùn tó tan ọmọ ọlọ́mọ, ọmọlébi ń pa òun, ó sì ní kó wọn lọ item 7, ọlọ́rọ̀ oúnjẹ fún un, ó ra nǹkan mímu. Ó nígbà tóun ń bọ̀ wá, nǹkan olóró òun sí ẹlẹ́yìn dòdò tọ́ra nì, ó ju ògùn inú rẹ̀ fún un. Bóyá oògùn tí ó wí kí ara ẹ̀ ni, bóyá oògùn tí ó mú sùn ni, àrùn yẹn yé òun. Ọmọ ń jẹun tán, ń fi ẹlẹ́yìn dòdò lé ọ̀pọ̀lọpọ̀ lórí, kò mọ tí ń ṣe mọ́. Alápatà òun sì ti kọ́ àdá pamọ́, ti kọ́ ọ̀bẹ pamọ́, ike tí ó fi yànnà rẹ̀ gbẹ tí ń bẹ́lẹ̀. Bóyá sọ̀ náà rí kó tó kú, kò mọ̀ pé bí wọ́n kún un sínú. Ẹ sì rí i pé bó ṣe ṣe yàrá rẹ̀ gan àgbákò ni, yàrá àgbákò ló ṣe, room and parlour ni. Pálọ̀ yẹn ló dírẹ́sì tí ń sùn, yàrá tó jọ̀wọ́ ọnú ní fi ń ṣe sí àpáta. Ẹni ọba wo fídíò yẹn rí i pé kò tẹ́ kápẹ́ẹ̀tì lẹ̀, rírẹ́ tí ara ẹ̀ náà lọ́wọ́ à ń bẹ̀, kò kún kò sí kankan, pálọ̀ ń ló dírẹ́sì lọ́nàwó iyebíye sí. Bí eré bí àwàdà, àwàdà láfúsá pé ó kì í mọ́lẹ̀ odù ọgbà. Ìyẹn ni wọ́n ń ya àwọn agbófinró lẹ́nu wípé àà, ṣé ẹnìkan sì lè dárú sẹ́wọ̀n ṣe ní tá a tó ń gbọ́? Ṣé ẹnìkan lè dá irú sẹ́wọ̀n ṣe kó sì kì í mọ́lẹ̀ fún rẹ̀, kó dú fún rẹ̀, kó sì gba ẹ̀jẹ̀ rẹ̀ wọ́rọ́wọ́ fún rẹ̀? Ìwọ́n ń jo oníkálukú lójú, ìwọ́n ń ṣe oníkálukú ń kàyéfì wípé àà, ẹnìkan ṣoṣo péré. Kódà àwọn alápatà gan tí wọ́n ń ṣiṣẹ́ ẹran, wọ́n bá wọn fa ẹsẹ̀ ń bẹ̀rẹ̀ fàfàfà, àní ọ̀ fà dáadáa, fà á dáadáa, yọmọ bẹ́ẹ̀ nìkejì rẹ̀ wí. Káwá pẹ́ni tó kun odidi èèyàn tí ò wá rí ẹnìkan kan bá gbá mú, ni wọ́n á ń rú àwọn èèyàn lójú pé kò dájú pé òun nìkan ló ṣiṣẹ́ ni, kò dájú. Àwọn èèyàn ń sọ pé òun nìkan ni, àwọn kan ń pé ẹnìkan lè dá sí, àwọn kan pé ẹnìkan ò lè dá sí. Allahu alam, Ọlọ́run ló mọ tẹ́nìkan ọmọ, àfi kó jẹ́wọ́ rẹ̀. Ẹ wo àárín yẹn sìn yìí, iṣẹ́ ibi tó wá ṣe yìí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, kíkun tí wọ́n ló kún yẹn kì í ṣe wá ṣe pọ́ mọ̀ọ́mọ̀ kún wípé wọ́n fẹ́ lò ó àbọ̀ fẹ́ dín ẹran ẹ̀jẹ̀ àbọ̀ fẹ́ tà wọ́n ní rárá. Ìgbó wọ́n ní ọwọ́ lásán, ọwọ́ rẹ̀ méjèèjì pẹ̀lú ẹ̀jẹ̀ ní tó ní ìdìnnú, ìyókù di wàhálà sí lọ́rùn. Ẹgẹ́ ti tàn sọ́n sí yìí, ìgbọ́ náà ti ṣe tó ti dú ẹ̀, ìgbà tí Sátánì ti ṣe tó ti dú tọ́rẹ́jẹ̀gbà, ọwọ́ méjèèjì ó sì ti gé ó ké sí ọkọ̀ sínú ke ọdọ̀ ògógóró sí kí wọ́n bàbà jẹ́ ṣe mọ̀ pọ́wọ́n tí wọ́n ló ní ìdìnnú. Wọ́n wá lóògùn oṣólẹ̀ tó fẹ́ ṣe yìí gangan. Ẹ tẹ́tí ẹ gbọ́ o, oògùn oṣólẹ̀ tó fẹ́ ṣe yìí gangan, Èròjà tí ó fi ṣe kìí ṣe pó ti pé. Wọ́n léròjà òun ò tí ì pé, ó tún kù nǹkan bíi méjì mẹ́ta lẹ́yìn ìgbà tó tán yanjú ẹ̀jẹ̀ àtọwọ́ tán, ó tún kù nǹkan méjì mẹ́ta tí ó fi kún un. Ọlọ́run kó ṣàánú wa fa, Ọlọ́run kó ṣàánú wa o. Wọ́n wá ní ìwé rẹ̀ gbà táwọn ọlọ́pàá fún un kórópọ̀pọ̀ dáadáa tídìí ta, ó gbé àkáǹtì jáde, àkáǹtì tó kọ àwọn oṣoolẹ̀ ń sí. Ẹ má jẹ́ ntàn yẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, wọ́n ló toríṣìí 10 ń bẹ̀. Wọ́n lóògùn oṣoolẹ̀ nì ó tó oríṣìí 10. Wọ́n ní wọ́n bí pé bó ló ti rí, ó ní kèé ṣe Ìlọrin lòún ti rí i. Kọ̀rẹ́ẹ̀tì lèmi sọ fún yín o pé kèé ṣe Ìlọrin lòún ti rí i. Lára àwọn táwọn jọ kéwú, kọ́lọ́ mọ̀jẹ̀ ká béèyàn burúkú tó ń ló fi yẹ ká máa ṣàlàyé fáwọn ọmọ wa fa, ká máa pe àwọn ọmọ jókòó lẹ́kùn tó lọ léèwé, ká sì máa pè wọ́n jókòó lẹ́kùn tó lọ lé kéwú. Wọ́n ń lọ bí iṣẹ́ ọwọ́ ni, ká máa pè wọ́n jókòó lẹ́kọ̀ọ̀kan fa, ká sọ̀rọ̀ bàbá àtọmọ, ìyá àtọmọ, kẹ́ ẹ fi máa hàn wọ́n báyé ṣe rí. Má ní ọ̀rẹ́ burúkú, wọ́n náà sì má ya burúkú, má bọ́ ọ̀rẹ́ rédèrèdè rìn. Bébí bá ń pa ọ́ pélé, bébí bá pọ̀jù yàwó ọkọ̀ mọ̀ bọ̀ ní tó fi lọ tọwọ́ bọ ntí ọ̀dà. Bọ́bá sì ráwọn tí ń tàn ọ́ 100,000 nígbà bá a ṣe rí a máa fi hàn ọ́, sọ̀rọ̀ rẹ gidi mọ́gbà o. Bàbá rí pàdúgbò ń le jù kó ń bẹ̀ wálé bòmíì, kéèyàn máa bá àwọn ọmọ tíyẹn bá bí, kéèyàn máa bá wọn sọ̀rọ̀. Tàfà Abdulrahman yìí, wọ́n ní ọ̀rẹ́ lára àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ wà ń lé kéwú, tí àwọn jẹ́ ọmọ ìlú míì tí wọ́n á ka kéwú nílùú Ìlọrin. Àwọn ni wọ́n gbé ìwé àkáǹtì wá. Ọwọ́wọ́wọ́ ọ̀rẹ́ dùn, òun náà kọ́pì ìtì bẹ́ẹ̀nù àkáǹtì. Wọ́n sì ní tó wà ń bẹ̀ yìí, má ṣe lóògùn ẹrù. Ní tí ń sọ òye yín, má ṣe lóògùn ẹrù. Bóyìnbó bá ru ẹrù ọrùn ọwọ́. Wọ́n sì ló wù ú tùtù òtó nǹkan ni, òwú òtóbi òwú òwú o, òdì kọ́pọ̀ ni, tọba dì tọ́pọ̀ mọ̀ pé àgbélàgùn ni. Wọ́n ní kò séyìí téèyàn dánwò nú ẹ̀ tí ò ní jẹ́. Ìyẹn ògùn sólẹ̀ ní ẹ̀ ń sọ o. Wọ́n wá léyìí tó kéré jù ń bẹ̀, tí èròjà rẹ̀ kéré, téèyàn sáré wá pápápá. Wọ́n ní èyí tó ṣe yẹn. Wọ́n lé ìlé òun lọ èyí tó ṣe ní àwọn míì tó tún wà ń bẹ̀ tó pọ̀wọ́lé tó pọ̀wọ́lé. Wọ́n láwọn àgbákò làwọn yẹn. Ọwọ́ àwò èyí tó kéré jù pìtọ̀, èyí tó ń lè sáré ṣe pápápá tówó dé ní ló fi tan ọmọ ọlọ́mọ. Ẹ wà nìyẹn. Ẹ má jẹ́ ká tanra wa, ká bá àwọn ọmọbìnrin wa sọ̀rọ̀, obìnrin nìkan sì kọ́, ká bá àwọn ọkùnrin gan sọ̀rọ̀, kó ń kálukú ọmọ wọn ara ẹ̀. Ọ̀rẹ́kọ̀rẹ́ lágbára, ọ̀rẹ́kọ̀rẹ́ ó lágbára. Ẹlòmíì ilé rere ló ti wá, ó róbi rere bí wọ́n sì tọ́ lọ́nà tó dáa, òun náà sì tún rẹ̀ tọ́. Ṣùgbọ́n tó bá yẹ déta, tí ó bá ní ọkàn tó yí kó dúró lórí ọ̀rọ̀ àwọn òbí rẹ̀, yóò sì rí ẹnìkan sí lọ́nà nípasẹ̀ kínni, ìpasẹ̀ ebi. Kò sí ní tẹ́bi ò lè dálẹ̀, kò sí ní tẹ́bi ò lè dá kalẹ̀. Bẹ́bí bá pààyàn jù, níbẹ̀ gbọ́ táwọn àgbàlagbà pòwe, wọ́n ní kinní kan ló lóun ọ̀jọ̀bọ, ebi pasúlẹ̀ ọjọ́ nàkí àdúgbò wọn ṣe wí tán fi ń pòwe ńgbà yẹn. Bẹ́bí bá mú yàn gidi, àtòbí àtọkùnrin, kò sí tún téèyàn ò lè pa. Kọ́lọ́ mọ́ bèbí pa wá, àmì àṣẹ. Gẹ́gẹ́ bá ṣe wá ń bá a lọ nísìnyìí, ẹjọ́ ti wà ní ẹjọ́, wọ́n ti ń sìtì, wọ́n ti ń sìtì, wọ́n ti ń sìtì, ṣùgbẹ́jọ́ ti fẹ́ dópin. Ìyún lẹ́wàá fi mọ̀, ìyẹn lẹ́ẹ̀fi mọ̀ o. Gbogbo ẹ̀ ń tẹ̀ ń pè torí ẹ̀yin gan-an ilẹ̀ tó mú mi rántí, torí pé mi ń fólò rẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tó fi yá báyìí tí ẹ̀ ń pè mí lábẹ́lẹ̀ pé àwọn ọ̀gbọ́n nǹkan kan ń pa ẹ̀ mọ́. Ẹ ti sọ̀rọ̀, ẹ ti gbé fíìmù bíi mẹ́rin, márùn-ún, bíi 10 jáde lórí rẹ̀, só ti wá parí síbẹ̀ náà ni kò parí. Ìlọrin kì í ṣèlú fìtínà fa, Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan, ìlú tó jìn sí náà tó sún mọ́ àlìjánà, Ìlọrin ni ábà, Ìlọrin ni ábà, Ìlọrin ni, Ìlọrin ni ábà, Ìlọrin ni, ìlú tó jìn sí náà tó sún mọ́ àlìjánà, Ìlọrin ni. Ṣé ẹ rí à ń fi eléyìí tóra wa létí, ó sì tún dàbí pàǹgbára wa nímọ̀ràn. Àwa èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra fa, pàápàá jùlọ àwa ọ̀dọ́. Ojú àwọn ọ̀dọ́ gùn sówó.
Ojú àwọn ọ̀dọ́ ó gùn sówó gan jojú àgbàlagbà gan lọ, àtobìnrin àtọkùnrin. Ọ̀nà tí wọ́n ń gbà wá owó, àfi k'Ọlọ́run kó ṣàánú wa o. Kì í wá tún sọ̀dọ́ nìkan, àwọn àgbàlagbà náà ń bẹ ńbẹ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ̀ wá ń bi mí, kó ń kálukú ó fọkàn balẹ̀, ó ń kálukú ó fọkàn balẹ̀. Kódà àwọn kan sọ débi pé wọ́n ti gbé fly kúrò ní Nàìjíríà. Ibo wọ́n gbé fly lọ? Aeroplane wo ló gbé? Aeroplane wo ló gbé? Orílẹ̀-èdè yìí náà ló wà. À ń pẹ̀lú ògo tọ́lá ọba, ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo tá à ń sọ yẹn ni ló máa wáyé lórí ẹ̀. Ẹ rí i pé bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, Ọlọ́run jọ dáa fún àáfàá ńlá wa kan, Sheikh Labib. Ẹ rí i pé wọ́n jáde ńgbà yẹn mí lédè ni pé ntọ́mọ yìí dánwò kọ̀ọ̀kan ṣẹlẹ̀ rí ńlọrin, nítòsí ìdánwò ń gẹ́lẹ́ ní kún ó ṣe fóun náà. Ẹ̀gẹ́ta yẹn inú kálukú fi ń dìde wípé tí wọ́n bá ra eléyìí mọ́lẹ̀, tí wọ́n bá dáríjì eléyìí, tí wọ́n bá ń wò wípé ọmọ Ìlọrin ni, tí wọ́n bá ń wò wípé ẹni tó kú pa náà ìdápa Fúlàní ọ̀lẹ́jọ́ nú ni, Ìlọrin sí Ìlọrin náà ni, tí wọ́n wá wo gbogbo nǹkan yìí mọ́ra wọn, tí wọ́n wá wò wípé ilé kan lé, family kan family, ẹ̀jẹ̀ kẹ́ ẹ̀yàn máa lè ẹ̀ ń flag program yìí, ẹ̀ ń flag ẹ̀. So táwa rí wípé táwọn èèyàn fojú wò wípé ilé kan lé, mọ̀lẹ́bí ti wọnú mọ̀lẹ́bí, ẹ̀ dẹ̀ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Gbogbo ìlú nílẹ̀ Yorùbá ní lórí bí mo ti fẹ́ sọ yìí, ẹ rí wípé tẹ bá ń sọ̀rọ̀ family kan nílọrin, tẹ bá tún sọ̀rọ̀ family kan tó tún jìnnà sí i, ó lè dúró níwájú Ìlọrin kó máa bú family kan. Tẹ́ni ń bá trace family tó ń bú dáadáa, yóò rí pọ̀ kan òun, bí ó ṣèdílé bàbá, yóò ṣèdílé ìyá. Gbogbo wa ti wá takùn àti ta gbòǹgbò àti kanra wa. Kò sí ọ̀nà tá a gbà kanra wa. Ìyá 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 tó máa ń pàtàn báyìí. So kò sí family tó lè dìde ogun síra wọn, kò sí family tó lè dìde ń dìde pé ẹ lọ pààyàn bẹ̀ yẹn àbí ẹ jẹ wọ́n run. Kò ṣeé ṣe, torí wípé ẹ̀jẹ̀ ti wọnú ẹ̀jẹ̀. Ibi tẹ́ ni wọ́n lọ bájà yẹn nínú family tí ń gangan, ó lè jẹ́ pé ìyàwó méjì ló wá láti inú ilé yẹn sínú ilé tiyín. Ó lè jẹ́ pé ọmọ yín méjì tó tóbìnrin ni wọ́n fẹ́ nínú family yẹn. Tó wọ́n ń jẹ́ wípé gbogbo Ìlọrin pátápátá, ìyá kan náà, bàbá kan náà ló bí wa. Ṣùgbọ́n ẹjọ́ tó wà nílẹ̀ yìí, gbogbo àwọn àfáà wọn fẹnu kò ní kíjọba dáa lọ́nà tọ́tọ́, kíjọba dáa lọ́nà tó yẹ. Kọ́dà ibi tó káwọn èèyàn lára dé, bẹ́ẹ̀ bá wo bẹ́ẹ̀ máa ń gbé lọ kóòtù tàbí tẹ́ ń gbé bọ̀ wá, wọ́n fẹ́ lè ṣèdájọ́ fúnra wọn. Tí wọ́n bá tú lẹ̀ ni wọ́n ṣèdájọ́ fún lójú ẹsẹ̀. Ibi tó ká Ìlọrin dé, torí pé ní tí ò ṣẹlẹ̀ rí gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ nù tàn, tá a sì gbàdúrà kó tún ṣẹlẹ̀ mọ́ láyé. Tó bá wá ṣẹlẹ̀ báyìí, léyìí tó ṣẹlẹ̀ yìí, tí wọ́n wá síjú àánú wò, wàláì tàláì, gẹ́gẹ́ báwọn yẹn ṣe ń sọ o, wọ́n ní wọ́n sí géètì fáwọn oúnjẹ ẹbú ni. Òǹkàlùkù wa bẹ̀rẹ̀ tiẹ̀ wípé wọn ò kú nípa wọn, wọn ò kú níbi yẹn kan sàwọn ẹ̀bẹ̀ náà wọ́n bẹ̀, wọ́n sì fi àwọn lẹ̀. Then gbogbo àwọn tí wọ́n ń ṣe pátápátá láwọn táṣìírí wọn ò tú ni làwọn àáfàá yẹn wọ́n ń ṣàdúrà wípé kọ́lọ́hún kó tú àṣírí tiwọn náà. Tọ́lá àwọn kan ń pé wọ́n pọ̀, àwọn kan lò nìkan náà ni, àwọn kan ní àwọn ọ̀pọ̀. Ta ló lè jẹ́rìí sáàrin yẹn? Kò sẹ́ni ló lè jẹ́rìí sí, Ọlọ́run nìkan ló lè jẹ́rìí sáàrin yẹn. Làwọn àáfàá fi wá ń gbà ládùúà tí wọ́n bá pọ̀ ń di irú iṣẹ́ báyìí, lọ́la títóbi Ọlọ́run ọba, lọ́la títóbi ànábì Muhammad sallallahu alaihi wasallam, kọ́lọ̀ ọmọ tú àṣírí wọn lẹ́yọ̀kejì ẹyọ̀kejì, kọ́lọ̀ nǹkan ọmọ tú àṣírí wọn, torí wípé kìí ṣiṣẹ́ láabi kékeré ń ló ṣe. Tí èèyàn bá sì pinjú pátápátá, ntọ́ dánwò yẹn kò lè dánwò. Gẹ́gẹ́ bí èyí tí mo wá ń sọ tọkàn mi fò, ṣé ẹ rí kíkun tó kún yẹn, kíkun tó kún yẹn, ẹ rí wípé mo ti sọ ọ́ síwájú wípé ẹ̀jẹ̀ rẹ̀ lásán àtọrùn ọwọ́ rẹ̀ méjèèjì ń ló nídìí, kò jù bẹ́ẹ̀ lọ. Ní tó nídìí nu tí ó wàá fi wá àwọn èròjà míì yòókù tí ó fi kún oògùn òní. Ìgbọ́n bá wá fi kún òun lọ́wọ́ àmọ́ bí ó ṣe ṣe tí ó fi di pé yọ̀ọ́dọ̀bẹ̀ tó wọ́ ọmọdé ẹ̀kẹta ní ẹ̀ ń sìn yìí.
Tó ń gbà tó wá tó yọwọ́ méjèèjì, tó gba ẹ̀jẹ̀ rẹ̀, ara yòókù wá di ẹrù. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tara wa, òun gan ti múra kalẹ̀, ó ti múra. Ẹni ó bá wo fíìmù ní bí wọ́n ṣe sọ yàrá rẹ̀, room and parlour yẹn, bí wọ́n ṣe sọ rẹ̀, ó ṣe yàrá ní ṣe iṣẹ́ tí ọmọ fi ṣe ni. Ẹni ó bá wo fídíò yẹn, ẹni ó bá wo fídíò yẹn látòkè délẹ̀, ó ṣe yàrá ní room and parlour yìí pẹ̀lú iṣẹ́ láabi tí ń fi yàrá òun ṣe ni. Bẹ́ẹ̀ ló ṣe prepare yàrá méjèèjì. Ẹ wà nìyẹn, ẹ rí i pé wọ́n bá dà ń bẹ̀, wọ́n bá ọ̀bẹ, wọ́n bá tébù bíi tébù àwọn alátẹ̀ńdà, bí àwọn Ògbómọ̀ṣọ́ tí wọ́n pe àtẹ́ńdà tẹ̀bí tí ń kun ẹran, tẹ̀bí ń sá ẹran. Wọ́n sì bá rọ́bà 20 litres yẹn, ǹjẹ́ méjì kọ́ ló wà ń bẹ̀ ni? Dẹ̀ wọ́n bá rọ́bà 4 4 litres yẹn náà bíi méjì lẹ́lẹ̀. Ẹ̀yin ṣàkíyèsí tí mo sọ yẹn. So wọ́n ń jẹ́ wípé òun gan ti múra kalẹ̀. Ọlọ́sẹ̀ bá ń gbọ́ pé tiẹ̀ ń dásà pé àbára ẹ kún pólíbàgì ni, kéèyàn sàmì pé kára wọn má kún pólíbàgì o. Ọlọ́mọdé ara ó kún pólíbàgì o. Kì í ṣe àwàdà yín, sáwàdà tí yẹn lè máa ṣe. Ara ẹ ò kún pólíbàgì, ó kún pólíbàgì. Ó ti wo gẹ̀ẹ́sẹ̀tì báfúsá ti tó àfsọ̀ yẹn bó ṣe tó ní wò ń parí, ó ti wò ó kanlẹ̀. Ó sì gbé rọ́bà méjì kalẹ̀ pé tóun bá sá sínú kínní, tọ́ba iṣẹ́ kù yọgbà kejì, kò lè gba méjì ẹyọ kan àtàbọ̀ tán. Ó ti wo ara ọmọ yẹn, èròjà tí ó kún sí, ó ti gbé kalẹ̀, ó ti múra gbé kalẹ̀. So kíkun tó wá kún yẹn ni pé ẹ̀rù wá ń bà á, ọ̀mọ̀nà tó fẹ́ gbègbà wípé bóòlù òun ṣe fẹ́ gbé gbunduku yòókù jáde. Ẹ farabalẹ̀ gbọ́n tí ń wí. Bóòlù òun ṣe fẹ́ gbé ara ẹ̀ pé ọrùn ọwọ́ méjèèjì ló lò, ó sì gba ẹ̀jẹ̀ ìyókù ní gìlìmà lórí tébù yìí. Ọ̀nà wo ló fẹ́ rìn tí ó fi gbé e jáde tásìrí ò ní tú? Ọ̀nà wo ló fẹ́ rìn tí ó fi gbé e jáde lọ sọnù táwọn ará àdúgbò fi ní mà? Ọ̀nà wo ló fẹ́ rìn tí ó fi gbé e jáde tí ò ní jẹ́ wípé ọpẹ́ jù tí ó fi di pé yọmọ ọrùn sẹ́ni pé sẹ́délẹ̀? Ọlọ́run wá sọba àkà. Ọlọ́run kì í ṣe ọba àkà. Iṣẹ́ tó ṣe ni Ọlọ́run ò fún un ní làákàyè wípé kó bomi kó fọ inú ilé ni. Ẹja máa dì mọ́wọ́ o. Ọlọ́run ò fún un ní làákàyè wípé àdá, ọ̀bẹ, àwọn èròjà tó lò yẹn kó fọ̀ wọ́n nù. Ọlọ́run ò fún un ní làákàyè wípé orí tébù tó ti ṣiṣẹ́ ni ẹ̀jẹ̀ kún, ẹ̀jẹ̀ mú un ní ṣùgbọ́n. Ọlọ́run ò fún un làákàyè wípé kó fọ tébù nù. Ẹ má dé mọ́wọ́ o. Bọ́lọ́wọ́ bá múyàn, ìmúyàn tán pátápátá ni, tẹ́ni wọn ò ní lè bọ́ ń bẹ̀. Ọlọ́run ò tún wá fún un ní làákàyè wípé ilẹ̀ ẹlẹ̀ tó ti ṣiṣẹ́ ni ẹ̀jẹ̀ kúnlẹ̀ ní ṣalalu, kò fọ́, kò sí kankan. Dé àwọn ike tó lò, ike rọ́bà 20 litres fà lọ́wọ́ tẹ́ fi ń fa mi yẹn, ike rọ́bà ọ̀dà 4 litres bí 5 litres ní kékeré báyìí tí wọ́n tó nífà lọ́wọ́ yẹn tó kó kalẹ̀, kò fọ́ nǹkan kan, kò fọ́. Kódà bàtọ́ ọmọ ni wọ́n lọ́wọ́ àlẹ́ lẹ́nu lè yẹn níbi ilé tó tún ṣe ni o. Tẹ̀ mọ̀ pé room and parlour ni mo pè é, ibi irú pálọ̀ yẹn gangan, ibẹ̀ ni ló gbé mọ́tíráàsì sí. Ó wá fi yàrá inú yẹn, ó fi ń ṣe iṣẹ́ láabi yẹn. Ẹ̀wà rí yẹn. Kódà ìlẹ̀kẹ̀ dí ọmọ ni ọjà sẹ́gbẹ̀ẹ́, wọ́n sọ fídíò, wọ́n fi ọ́n sọ rẹ̀ bí fídíò, ọjà sẹ́gbẹ̀ẹ́ bí mọ́tíráàsì báyìí. Ìgbà wọn ń ṣe ìwà ọ̀rọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún un, kódà wọn ló lóun bá a sùn kó tó di pèsè láabi yìí wáyé, ó tún fi túra. Ẹ wò àárín yẹn, ẹ wà rí wípé ọ̀nà tí kìíní gbà wáyé gan, ọlọ́mọjà sírìn, mọ̀jà bọ́wọ́, mọ̀jẹ̀ kí wọ́n pè wá nípa nípè àgbákò, mọ̀jà ṣe dédé àgbákò àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, mọ̀jà sírìn, mọ̀jà sírìn nínú ayé. Ọ̀rẹ́ téèyàn mọ̀, ẹni téèyàn mọ̀ tí fàkóbá sínú ayé èèyàn, tí kó yíla yìí lọ sínú ayé èèyàn, Ọlọ́run kó gbé wa jìnnà sí, mọ̀jà pàdé ara wa. Gbogbo ẹnikẹ́ni tíyàn bá dòwò pọ̀, téèyàn fi há, téèyàn fi tán, Wọ́n jà pàdé ara wọn. Ọlọ́run Ọba kìí sí kékeré àdúrà o. Òfò tó ṣe Hafsọ kékeré kọ́, òfò tó ṣe ìyá ẹ̀, tó ṣe màmá ẹ̀, tó ṣe àmọ̀lẹ́bí rẹ̀ kékeré kọ́, torí wípé ọmọ tí wọ́n ti tọ́ dáàyè kan, wọ́n jà sí rìn, tó sì pa á, tó sì dẹ́mí ẹ̀ légbodò bẹ́ẹ̀. Ẹ wá wò ó bọ́wọ́ ṣe tẹ̀ yìí náà, kò wá so àpẹẹrẹ kankan lára. Kò sí àpẹẹrẹ kankan tíyẹn lè rí lára ẹ̀, kò sí àpẹẹrẹ kankan tíyẹn lè rí lójú rẹ̀ wípé ah, ntẹ́ni yìí ṣe bí kọjá sì ṣe bí téèyàn ṣe tó kábàámọ̀, kó so sign of remorse, sign wípé àpẹẹrẹ wípé ah, ntòun ṣe kó kábàámọ̀ wípé ṣéèdì ni àbẹ̀wò, kò sí lára ẹ̀. Ó tún wá ń díbọ́n, ó wá ń pretend báwọn ọlọ́pàá, ah, gbà tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò sí tó fẹ́ jẹ ju pé ẹ mọ̀ pé ẹ lọ́kọ́kọ́ parọ́ wípé bóyá kọ́lí àbí wọ́n pè ẹ́ ìmọ̀ tí ó ló àrùn kan, ó ní àrùn yẹn mú bí gìrì ní bí nǹkan kan ni wọ́n ṣàdárúkọ àrùn yẹn. Onígbà tó mú inú ilé òun pé kọ́mọ́fì wá di pé òun lòún pa lọ́fẹ̀ẹ́ kan fi ọ̀bẹ sí lọ́rùn. Ẹ gẹ́tì tí mo sọ yẹn, wọ́n ní àrùn òun náà lọ sọ owó lárùn kan mú un, àrùn bóyá ọmọdé àrùn yẹn bí kọ́lí ni bí nǹkan kan ni ọ̀sálà àrùn yẹn mú gẹ̀ yẹn. So ìgbà tó dọ́dọ̀ òun ni kinní yẹn wá ṣe ṣíṣe tí kinní yẹn ṣe, instead tí ó fi kú bóyá kú jífà, ọlọ́mọdé àṣírin o, mọ̀jà àṣírin Ọlọ́run o, ó ní lòun fi ẹ̀fẹ̀ kan fọ̀bẹ́ sí lọ́rùn kọjá pé ikú yẹn ò ní ní lára. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àwọn yẹn máa dájú, àyẹn dájú. Kọ́lọ́n kó ṣàánú wa o, kọ́lọ́n kó ṣàánú wa. So nísìnyí táwọn yẹn máa ń pariwo wípé wọ́n dọwọ́ gbẹjọ́ mọ́lẹ̀, ìgbà tí ìdájọ́ bá wá wáyé láìpẹ́ yìí lẹ́ẹ̀mọ̀ wípé Ìlọrin ò dọwọ́ bo ẹjọ́ kankan mọ́lẹ̀. Wọn ò dọwọ́ bo ẹjọ́ mọ́lẹ̀ o, ẹjọ́ ń lọ ní pẹrẹwu ni. Kódà bí wọ́n sọ dé ibi tí ìdájọ́ rẹ̀ yọ yá dé, wọ́n ní gbogbo Nàìjíríà yìí pátápátá, ní gbogbo court tí wọ́n ti ń dájọ́ àwọn ọ̀daràn lórílẹ̀‐èdè yìí, àti ilẹ̀ Haúsá, àti ilẹ̀ Yorùbá, àti ilẹ̀ Ìgbò, àti Middle Belt, wọ́n ní ẹjọ́ Abdulrahman tí wọ́n fẹ́ dá yìí òní ló máa jẹ́ ẹjọ́ tó yá jù nínú ẹjọ́ àwọn irú àwọn tó bá ṣerú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Ẹjẹ́ ńlá yóò wá kó lè yé wa dáadáa. Wọ́n láwọn tó ti wà ńlẹ̀ báyìí àtàwọn tí wọ́n ti dájọ́ wọn sẹ́yìn ní nǹkan bí 20 ọdún àtààbọ̀ sẹ́yìn, wọ́n lẹ́jọ́ wọn máa pẹ́ torí gbogbo àwọn ìwádìí, gbogbo ọ̀nà tí wọ́n rìn, pẹ́jọ́ wọn máa pẹ́ kó tó di pé wọ́n padà wá dájọ́ final. Ìròpó yé wa dáadáa. Àwọn tó bá ṣerú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní gbogbo ilé ẹjọ́ tó ti ń dájọ́ bọ̀ látẹ̀yìn fún bí 20 ọdún àtẹyọ kàbógún ogún ọdún àtààbọ̀ sẹ́yìn, wípé ẹjọ́ àwọn irú ọ̀daràn bẹ́ẹ̀ kí wọ́n tó dáa tán, pé ìmọ̀ téèkì ìgbà tó pẹ́ gan-an tó gùn, tí fi ń jẹ́ bí àpẹẹrẹ bíi bóyá bí ọdún 1, ọdún 2, ọdún 3, ẹgẹ́ta àríyàn sí tí ó pẹ́ lọ. Tá a bá sì nígbàgbé, ẹ jẹ́ ká rántí ń gbà ayé bàbá wa Ìdí Àgbọn, Buhari Ìdí Àgbọn. Ẹ rí wípé àwọn olè mẹ́rin kan tí wọ́n pa, àwọn olè mẹ́rin, ẹ rí pẹ́jọ́ wọn ti wà nílẹ̀ tipẹ́, ó ti pẹ́. Àwọn ń dórí ìjọba tàì dórí ìjọba, wọ́n buwọ́ sí i. So wọ́n ti pẹ́. Gẹ́gẹ́ bí tí wọ́n fi yé wọ́n sì ní wípé ẹjọ́ báwọn èyí yá ń dídá lábẹ́ ìjọba kì í yá, ṣùgbọ́n tí àkàrà mẹ́jà pè ní àfa Abrahamu alápàtà, Ramani alápàtà, Ramani alápàtà sì tún pè yìí náà, ó tún bó kọ àwọn míì náà jẹ́. Ara alápàtà míì náà tó ń tún jẹ́ Abrahamu, kọ́lọ́nkọ́ ṣàánú wa. Ara afa àti ń jẹ́ àfa Abrahamu, ọlọ́nkọ́ ṣàánú wa. Ẹwà rí yẹn. So ìdájọ́ rẹ̀ yìí ń sìn yìí, wọ́n lọ́nà tó gbà yá, ṣùgbọ́n àwọn ò lè tí mọ̀ kọ́ yá, àwọn èèyàn lè tí mọ̀. Ìdájọ́ final ni ẹni ń bọ̀ yìí pẹ̀lú ògo tọ́lọ́ba, wọn ní kò ní yẹ̀, pẹ̀lú ògo tọ́lọ́ba kò ní yẹ̀. Ìdájọ́ tí wọ́n tún ṣe sí ìjókòó tí wọ́n jókòó ń sìn tí ìdájọ́ final fi wáyé, wọ́n ní kò gbọ́dọ̀ ju ẹyọ kan péré Lẹ́yìn èyí tí wọ́n tọ́ lọ yìí láìpẹ́ yìí, torí wọ́n ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀ ìní ń jókòó lórí ẹjọ́ wọn. Ẹ rí i pé wọ́n kọ́ àwọn mẹ́ta kan náà mọ́ tó jẹ́ mẹ́rin, wọn làwọn náà sì wà ńbẹ̀, òyìnbó ńbẹ̀. So àwa fi ń dá gbogbo àgbáyé lójú wípé Ìlọrin ò ní fọwọ́ bo ohun tí ò dáa, Ìlọrin ò ní fọwọ́ bo yẹ̀yẹ́, Ìlọrin ò sì ní fọwọ́ bo ní tí ó tún máa kó àgbákò bá lù Ìlọrin, pàápàá jù lórí ilẹ̀ Yorùbá, pàápàá jù lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ Ìlọrin nílùú ẹ̀sìn, ìlú ẹ̀sìn Islam, bí wọ́n á ṣe ṣe ń Sáúdí tí fi ń túbà tètè ń tùsẹ̀, iná nìlọrin náà ń kọ́pì. Ẹ rí i wípé gbogbo àwọn à ń hùwà ọ̀daràn kò fi bẹ́ẹ̀ fi Ìlọrin. Ẹ mẹ́jà tara wa o. Tẹ́ bá bọ́ stéètì míì, ẹ lọ wọ àwọn criminals tí ń bẹ ń bẹ̀, ìbẹ̀lẹ̀ ti mọ̀ wípé khaki no be leather. Ọlọ́run pọ́n Ìlọrin lé. Kì í ṣe pọ́pọ́n Ìlọrin ló débẹ̀ o, kì í ṣe pọ́pọ́n Ìlọrin, kì í pàfi ń gbéraga o. Ọlọ́run lọ́mọ mọ̀ ló ṣèlú Ìlọrin bẹ́ẹ̀. Ọlọ́run lọ́mọ mọ̀ yín ló fi kẹ́ wa òtítọ́ àtòdodo. Ẹni tó bá wá ní ọwọ́ òun ọ̀mọ́, ìrìn òun ọ̀mọ́, ẹsẹ̀ òun ọ̀mọ́, tọ́bẹ̀ ìrìn bàràbàràbàrà, àbíwọ̀ tó ń bá ọ̀rẹ́ oríṣiríṣi rìn, tó mọ̀ wá wọn, tó sì gbìyànjú láti máa fura sí bí wọ́n ṣe ń wá ẹ wá, tó gbìyànjú èyí tó jálejò tó mọ̀ rí, kó gbìyànjú kó mọ̀ dáadáa. Ọmọ ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ kan tó mú ọ̀rẹ́ kan wá, ọ̀rẹ́ tí wọ́n mú wá náà tó méyàn wá, ọ̀rẹ́ tí wọ́n mú wá náà tó méyàn wá, ọ̀rẹ́ tí wọ́n mú wá náà ti méyàn wá, sẹ́yìn pọ̀rẹ́ ti gùn lọ. Ọ̀rẹ́ inú ọ̀rẹ́ 1 million yẹn ń sìn yìí, ọ̀rẹ́ ẹyọ kan ló wá jẹ́ tiẹ̀. Ẹ jẹ́ kí n sàníyàn yẹ kó yé wa dáadáa. Ọ̀rẹ́ méjì wà, ọkùnrin ni wọ́n. Inú àwọn ọ̀rẹ́ méjèèjì yìí, ọ̀kan tún wá lọ́rẹ̀ẹ́, ọfà wa kúnra wọn jẹ́ mẹ́ta. Ọ̀rẹ́ tí wọ́n fà wá yẹn, òun náà tún lọ́rẹ̀ẹ́ méjì tó kó wọn wá. Àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n kó wá yẹn náà tún lọ́rẹ̀ẹ́ mẹ́ta mẹ́ta tó kó wọn wá. Yàrá kún. Ẹni tó wá ní yàrá gangan, ọ̀rẹ́ ẹyọ kan ló lè sọ ń pa rẹ̀. Ìyẹn ọ̀rẹ́ tó ń pẹ̀lú rẹ̀ jọ bẹ̀rẹ̀, ó nìkan ló lè sọ sítórì nípa ẹ̀ pé mo jẹ́rìí ẹ̀ látòkè délẹ̀. Ó lè fi Àlùkùránì lẹ̀ lu orí, ó lè bá a kú pé tàbá ló ṣe nǹkan báyìí ó ní rárá. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ 1 million tó wá tìpasẹ̀ tiẹ̀ tọwọ́ yàrá rẹ̀, tí gbogbo wọn ń jókòó bẹ̀ bá mú, tí wọ́n ń sun bẹ̀, tọ́ ọmọ ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti wá nù wọn, àwọn ọ̀rẹ́ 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 ni. Ká sọ́ra fa ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀ràn ọlọ́rọ̀, ọlọ́mọdé odi tiwa o. Ẹni títí ẹ̀ sì ti bàjẹ́, májọ wa bá wa, májọ bá tiwa jẹ́ o. Kì í pọ̀ kó nù sí ń báyìí lọ bèrè. Ìdájọ́ ń bọ̀ láìpẹ́ yìí. Bí nǹkan bá ṣe ń lọ, ẹ tẹ̀ sí channel yẹn, subscribe. A máa gbé wá fún yín lóríṣiríṣi, torí tí làwa fi ń ṣàìsùn, tìtorí tiyín là fi ń ṣàìsùn gbogbo gbà. Bí bá ṣe ń balẹ̀ ní gbígbóná la máa jù sórí YouTube, ẹ máa bá a pàdé lórí Facebook. Ó dàbọ̀.
A wà pẹ̀lú wọn báyìí léyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ẹjọ́ Abdulrahman tán àti àwọn tí wọ́n kó papọ̀ mọ́ lérí ikú Hafsat. Bàbá, ẹ bá kí gbogbo ara lé.
Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa káàkiri orígun mẹ́rin ayé o. Ọlọ́run máa wà pẹ̀lú wa o.
Mo fẹ́ kẹ́ ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi ni Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam Fagba.
Mashallah. Ẹ dákun, a fẹ́ kí gbogbo ara lè retí kí ní ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ case Abdulrahman lérí ikú Hafsat, nítorí wípé gbogbo èèyàn rò pé bóyá wọ́n ti tẹ ẹjọ́ náà mọ́lẹ̀, pé wọn ò gbọ́ kankan nípa rẹ̀ mọ́, gẹ́gẹ́ bí ìpè àti àwọn message tí mò ń gbà. Kẹ́kẹ́ fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ láti ẹ̀yìn wá, torí èmi ò sí nílé. Àwọn èèyàn sì ń retí látòrí ìkànnì wa yìí láti gbọ́ kí ní ṣẹlẹ̀. Ẹ bá lè bá wa brief ẹ̀ láti ibi kóòtù méjì sẹ́yìn wá.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú pé ẹ bá wò dáadáa, tí ì bá ṣe pé torí irú àwọn nǹkan báyìí, ẹ̀ ń sábà ń rí mi lórí social media. I'm not a social media alfa or lawyer. Mi ò lẹ́yìn àwọn tó wà ń bẹ̀ ò ṣe dá o, but mo wà forced àti react sí assertion kan lánàá lórí Facebook, tẹ́nìkan sọ wípé àkókò mọ́ tó wọ́n ṣe pẹ̀lú case Abrahamu náà, gbọ́n kankan parẹ̀ mọ́. Mo á kọ síbẹ̀ wípé níjẹta nìyẹn, pé tó bá fẹ́ mọ̀ nípa rẹ̀, case náà ń come up ní ọjọ́ Wednesday tí í ṣe 2nd of July. Kódà mo describe kóòtù ń bẹ̀ wípé ní High Court number 2 ní Kwara State.
Kódà mo tún sọ aago tí kóòtù ó sì ti pa, aago 9 ni. Ẹni tó bá ní interest láti fẹ́ wá mọ tí ń ṣẹlẹ̀, tí ò bá lè dúró de ìkankan nínú àwọn ìkànnì tí ẹ ti ń gbọ́ wá yìí, bóun náà gbìyànjú tó wáyé pé ṣé Ọlọ́run ló fẹ́ ṣe, kó travel wá sí Ìlọrin, kó wá sí kóòtù tá a wí yìí, kó wá fojú ara rẹ̀ rí. Ó better ju kéèyàn máa sọ ohun tójú yàn ò tó lọ. So mo wà forced àti sọ kìíní yẹn sórí social media níbẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè, eléyìí tí a jòkó lé nìyí, òun ni ìjókòó ẹlẹ́ẹ̀kẹfà tí High Court yóò sit lórí case Abdulrahman àtàwọn yòókù rẹ̀. Lónìí tá a wá jòkó ẹlẹ́ẹ̀kẹfà yìí, òmíì tá a bá jòkó, pẹ̀lú ògo Ọlọ́run, ìdájọ́ lókù tá a gbọ́ níbi tí Ọlọ́run kún wa lórí case náà dé. Ó rí àgan. In fact, láti bí 20 ọdún, 20 ọdún àtàbọ̀ tá a ti ń ṣiṣẹ́, tèmi ti ń ṣiṣẹ́ lọ́ọ̀yà yìí bọ̀, eléyìí làkọ́kọ́ rí criminal case tó serious báyìí tí ó yá tó báyìí. Ó yá púpọ̀ torí, in fact, ní àwọn ọjọ́ mélòó kan sẹ́yìn tí ẹ béèrè yẹn, nínú àwọn interview tí mo grant, mo ní láti ṣàdúrà fún ọ̀gá wa adájọ́ tó ń gbọ́ ẹjọ́ yẹn. Òun ò fi ààyè ràkàtì àkankan kalẹ̀. Tí kì í bá ṣe pé tìtẹ̀ní tó jẹ́ bí ọ̀sẹ̀ 2 àbí nǹkan kan, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ là ń gbọ́ case yẹn látijọ́ tó ti bẹ̀rẹ̀ títí tó fi di èmi. Nítorí jẹ́ kélé yìí ó pé bí ọ̀sẹ̀ 2 àtàbọ̀ náà ni pé àwọn agbẹjọ́rò gbogbo olùjẹ́jọ́ àti prosecutor, wọn ní láti lọ kọ written addresses wọn kí wọ́n exchange ẹ̀ lójú pẹ́. So látẹ̀yìnwá tá a ti ń bá a bọ̀, wọ́n ti gbọ́ gbogbo ẹlẹ́rìí olùpẹ̀jọ́ tán. Àwọn olùjẹ́jọ́, ńjọ́ kan ṣoṣo la gbọ́ defence gbogbo wọn. Wọ́n sì adjourn case fún adoption of written addresses, èyí tá a ti ṣe láàárọ̀ yìí náà. À ń ṣe é tán náà la jáde síta yìí. Wọ́n sì adjourn ìgbẹ́jọ́ yìí sí 31st of July, ọjọ́ 31 oṣù tá a wà nínú ẹ̀ yìí. Òun náà nílé ẹjọ́ ò fi ìdájọ́ ó ṣe dá o, ó ṣe dá o, báyìí ló ti rí, báyìí kọ́ ni wọ́n fi ìdájọ́ lélẹ̀. Ọlọ́run kó dá ẹ̀mí gbogbo wa sí di ọjọ́ náà. So gbogbo àwa tí a bá fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ níbi case yẹn, ibi tó dé dúró nìyẹn. Wọ́n fẹsẹ̀ ra case Abdulrahman mọ́lẹ̀ ní Ìlọrin. Àìṣe bẹ́ẹ̀ níbí, torí wípé ìdájọ́ òdodo kálukú máa ń rí níbí ni àwọn èèyàn fi ń sá wáhín láti ìlú míì gan láti wá béèrè ẹ̀tọ́ wọn, torí wípé ìbẹ̀rù Ọlọ́run làá fi ṣe gbogbo ohun tá à ń bá ń ṣe nílọrin níbí. Ó yàtọ̀ sáwọn ìlú míì. Gbogbo ẹni tí òun náà bá fẹ́ káyé ó máa ròyìn òun àti ìlú òun pẹ̀lú dáadáa, kí kálukú náà gbìyànjú àti máa ṣe òdodo nílùú wọn. Tí kálukú bá ń ṣòdodo nílùú wọn, ẹ rí i páwọn èèyàn máa wá òdodo wádọ̀ tí náà bí wọ́n ti ń wá wá sí ìlú Ìlọrin.
Òfin ní sísọnù wípé ibẹ̀ ni wọ́n ń gbẹ́jọ́.
Ibẹ̀ ni wọ́n ń gbẹ́jọ́ lọ. Tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, ibẹ̀ ń gbá sí kálukú mọ̀ pé táwọn bá dúró nílùú tí ìwọ tó ń sọ bẹ́ẹ̀, nígbà tó mọ̀ pé táwọn bá dúró nílùú yín, àbòsí lẹ́sẹ̀ ni ò jẹ́ wọ́n dúró nílùú yín. Àwọn èèyàn sì mọ̀ pé àìfọwọ́ bo òdodo lójú nílọrin, kódà kó já sí pé ara wa ló bá bá wí á ṣe. Òun ló jẹ́ kálukú ó máa sáré wá sí ilẹ̀ yìí láti wá béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ ẹni tó bá há sí.
Ṣeun, adúpẹ́ fún yín. Abárẹ́ rí ẹlòmíràn tó ní ìbéèrè tọ́ ẹ ti dáhùn tó ṣe kókó nínú ìbéèrè náà.
tó kù jẹ́ fẹ́
Gbogbo ara létí pọ̀ wá àti ẹ̀ sọ wípé ẹ gbọ́n kankan nípa case Abdulrahman mọ́. Bóyá ẹ̀yin tẹ́ base lórí péjì Sheikh Sakama Online TV ọ̀dà wa nìkan, bóyá ẹ̀yin lẹ involve nínú ìmọ̀ ìbéèrè òní.
One more thing ní tó yẹ kí n ti bẹ̀rẹ̀, yẹ kí n kí Aláàjì wa tuntun káàbọ̀ ni, àmọ́ kò léètì nígbà tọ́lọ́run ò jẹ́ gbà bí yẹ́yẹ́ yẹn. Gbogbo apápátá olólùfẹ́ Aláàjì wa Sàkámọ̀ àtàwọn tá a jẹ́ ọmọ ìyá wọn tọ́jọ́ bí wa nílé kan náà, kí káàbọ̀ láti rẹ̀ mímọ́. Hajj náà tẹ́ lọ ṣe, Ọlọ́run ó gbà, kò ní bàjẹ́. Ọlọ́run á ṣe oore ìdùnnú fún yín lẹ́yìn Hajj náà. Ọ̀làlá gbogbo àwa náà tá à ń ran kà á ti lọ, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fáwọn àwọn tá a ti lọ, yóò tún jálè lọ. Ọ̀làlá haúlà wala quwwata illa billahi al-aliyyil azim.
A dúpẹ́ fún yín.
Alhamdulillah.
Gbogbo àwọn ará létí àwọn wa, a dúpẹ́ fún ìfi ìfẹ́ àti àníyàn rere tẹ́ fi ń bá wa lọ. Ọlọ́run bá wa san yín lẹ́san rere. Nínú ìlú Ìlọrin tí a wà ní High Court, gbogbo àwọn èèyàn ńláńlá ńláńlá ni wọ́n wá focus lórí, ni wọ́n wá sí ilé ẹjọ́ lónìí láti wá tẹ̀lé ìdájọ́ òdodo lórí bí case náà ṣe ń lọ.
Kódà àwọn àfáà wa ríbi dé sí Sheikh Naji ní àfáà wa Asúnàlá Ayọ̀lò. Kódà nínú àwọn mọ́gàjí tí wọ́n jẹ́ olóyè ọba ìlú Ìlọrin, bàbá wa nídàní, ẹ dákun, ẹja ṣe ṣéwù fún wọn. Wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha. Àwọn gan wa mọ́nítọ̀ case náà láti lè fi rí ìdájọ́ òdodo, torí pé nílùú Ìlọrin bíi a kì í fi ọwọ́ bo òdodo mọ́lẹ̀. Bàbá ìmáàmù wa ní Dẹ̀mbọ́, àwọn náà ń bẹ ń bí. Gbogbo àwọn àfáà wa, ẹ̀rí àwọn èèyàn ńláńlá, ẹ̀rí ni wọ́n bẹ ń bí. A máa fẹ́ lè dágbére fúnra wa náà fún dédé àsìkò yìí. Tá a bá tún ní information tá a fẹ́ fún wa, tá a fi mọ tí ń lọ, inshallah ẹ̀ tún máa pàdé wa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.